Ṣàléwádé ọmọ tán. Ṣàléwádé ọmọ tán. Ìwọ nìkan bí ẹkùn apọ́kọ́ jẹ́. Ṣàléwádé ọmọ tán. Ṣàléwádé ọmọ tán. Ṣàléwádé ọmọ tán. Ìwọ nìkan bí ẹkùn apọ́kọ́ jẹ́. Ṣàléwádé ọmọ tán. Mẹ́ta tẹ́kọ̀ bọ̀ Ṣàléwá elébolo. Gbàǹjo ni nígboro. Èsì náà nínú dictionary kọ́pa alábàṣà yìí. Gbàǹjo ni nígboro. Ìwọ nìkan lọ́tún lọ sí ọmọ Ṣàléwá, kí ló dé? Gbàǹjo ni nígboro. Kọ́lọ́kọ́dọ́kọ́ rẹ̀ mú ládùúgbò. Gbàǹjo ni nígboro. Ìwọ ló nílànà bí ẹkùn apọkọjẹ. Àní máa ṣàwọn tó bí jẹ sí bí jẹ sọ́hùn. Gbogbo ejò jíjẹ ni fún Ṣàléwá. Ẹ bá ní sọ fún kó má ṣe kánjú lábẹ́ gbóná. Ṣàléwádé ọmọ tán. Ṣàléwádé ọmọ tán. Ìwọ nìkan bí ẹkùn apọ́kọ́ jẹ́. Ṣàléwádé ọmọ tán. Ṣàléwádé ọmọ tán. Ṣàléwádé ọmọ tán. Ìwọ nìkan bí ẹkùn apọ́kọ́ jẹ́. Ṣàléwádé ọmọ tán.
Màmá tó kó abalẹ̀ jẹ́ o. Ṣàlẹ́wà má tó kó abalẹ̀ jẹ́. Wàlá kàkìlà bàkàrà o. Ṣàlẹ́wà délé bolo. Kò sí bá ó ti ṣe bolo tí ò ní rúgbẹ́ o. Èmi ló lè ṣàlẹ́wà. Jáde ẹni bí ọmọ lọ ni o.
Mẹ́ta tẹ́kọ̀ bọ̀ Ṣàléwá elébolo. Gbàǹjo ni nígboro. Èsì náà nínú dictionary kọ́pa alábàṣà yìí. Gbàǹjo ni nígboro. Ìwọ nìkan lọ́tún lọ sí ọmọ Ṣàléwá, kí ló dé? Gbàǹjo ni nígboro. Kọ́lọ́kọ́dọ́kọ́ rẹ̀ mú ládùúgbò.
Gbàǹjo ni nígboro.
Bóò ni kó wá sí ibẹ̀?
Kò sí kó mú bá sí náà ni tó sí díẹ̀ náà bá a sì dé gbogbo ẹ̀ náà ní eré tá a sá tí mo fi débi. Ṣe rí?
Dá mi lóhùn látàárọ̀.
Jọ mo mi bọ̀ o, mo mi bọ̀.
Ṣé ẹ lálejò ní ilé?
Bọ̀dá mi wà nínú ilé.
Bọ̀dá yín ẹjọ́ ara yín ti rún mú àbí?
Kí ni nǹkan kó wá sí kankan?
Yóò dáa fún Ṣé rí, mo ṣẹ̀ṣẹ̀ gba owó WAEC mi ni.
Mọ̀ rí.
Bí mo ṣe wá gbà á, mo sáà ń pẹ́ra fún ọ̀rẹ́ mi lókù.
Bóò ni yèmí ṣe kàn mí?
Bí mo ṣe wá gba owó WAEC mi, mo ti wá parọ́ fún mi ní owó lọ́wọ́. Mo wá ronú lọ o, mo pé ah, ká mo lè kó owó yìí sí lọ́wọ́ tí òfin ní sọnù. Mo sì wá wò pé owó WAEC mi.
O baby.
Mi mo mi bọ̀, mo mi bọ̀, wọ́n fẹ́ gba nǹkan fẹ́ fi dáná ni.
Kò sí àwọn èèyàn mọ táìmù tó yẹ kí wọ́n máa wá check ẹ ni. Èmi ti set báyìí, mi ti ready.
Bóyá kí n sì wọlé kí n bá yín bẹ̀ wọ́n pé ọ̀rọ̀ owó náà là ń sọ.
Èní ni èrè tó lójú bọ̀dá mi le gan.
Ojú bọ̀dá yín le.
Pé mọ̀ yìí pé bóyá wàá gbé àpá kúrò ń bẹ̀.
Ìwọ lọ. Ṣé wá rí ẹ̀rù olúkú wa ń bà mí lúkú ọ̀rẹ́ mi kó wá má padà rob mi torí mò ń parọ́ fún ni pé n tí gbowó WAEC. Mo wá fẹ́ kó fún ẹ̀yin. Tí n bá ti wá kó WAEC fẹ́yìn, ṣé ń gbọ́, ẹ̀yin ó kàn bá ń kó WAEC, ẹ̀ kàn bá ń kó sí ọwọ́. Tẹ́yìn bá ti wá bá ń kó WAEC sí ọwọ́ tán, èmi kàn wá wò pé irú WAEC tí mo kó fún yín o, tẹ́yìn kan ti kó sí ọwọ́ báyìí o, ẹ̀yin mo wá wò pé tó bá ti wà lọ́wọ́ yín kò ní sí wàhálà kankan.
Jọ, nígbà ó sọ pé o fẹ́ kó WAEC fún mi, ṣé mi jẹ́ báńkì? Ṣé ilé ìfowópamọ́ lèmi? Jọ, gbẹnu sílẹ̀ sọ̀rọ̀ tó ti gbọ́ bẹ́ẹ̀ ni. Jọ, fi títò bí ọlọ́run bẹ́ẹ̀, ṣé èmi jẹ́ píríncípà? Kó fi tọ̀ mí wá bẹ́ẹ̀ pé kí mi gbó WAEC. Ṣé o mọ̀ pé weekend la wà? Ṣé yẹ kó dúró dọjọ́ Monday?
Mo ti sọ náà lẹ́ẹ̀kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí pé kó mọ̀ wá ló jẹ́ pé lóko wà rob mi. Mo sì ní kémi kúkú kó owó WAEC.
Mo ní owó WAEC gan-an. Ẹ wò kó mọ́ dàbí ẹni pé kínní. Ẹ wò, ẹ wò rè, ẹ jí rí. Ẹ sá kó WAEC dání tí.
Ọmọ dáadáa ni.
Báwo ló ṣe báyìí náà jẹ́?
Mọ̀ mi bọ̀.
Jẹ́ kí n wá wọlé tẹ̀lé yín.
Mo wọlé.
Ẹ wá ṣe ẹ bẹ́ẹ̀ bọ̀dá yín sọ̀rọ̀ kójú òun rọ̀.
Dúró dúró. Ọmọ gidi ni ọ.
Yóò dé kó sálọ.
Ọmọ nǹkan tó tọ́. Ìwọ gba ọ̀nà bẹ́ẹ̀. Tó ti yọ bẹ́ẹ̀ ni wàá rí bẹ́ẹ̀ tó ọmọ kan lágbo sí rẹ̀. Sí wọ́n bẹ́ẹ̀ láti pẹ́ ní sẹ́jú kan máa wá bá ọ. Tó ti yọ bẹ́ẹ̀ ni ọmọ gidi ni ọ.
Kí ló ṣẹlẹ̀, baby?
Mọ̀ mi bọ̀.
Baby, kí ló tún ṣe náà? Kí ló tún ṣe náà?
Wọ́n bínú.
Látàárọ̀.
Ṣùgbọ́n ọmọ bínú kókó sẹ́yìn ni pé torí ọmọ ọkọ àjọ máa gbélé wàhálà yẹn ti pọ̀ jù. Káwọn bẹ̀rẹ̀ wọ́n kọ́ tọrọ magi, àtọrọ àlùbọ́sà, àtọrọ iyọ̀. Béèrè pé kí ló wá, kí nìyẹn ní tọrọ ẹ̀. Àtàgùngùn. Ìbàjẹ́. Òwò jẹ́ kí mi sáré lọ fún un, máa wá fún ọ, máa padà wá bá ọ. Ṣùgbọ́n
Ṣé o tí ì fún tẹ́lẹ̀ ni?
ó sáré pé mẹ́kúrò ònú yàrá. Mẹ́tì fún mẹ́kúrò ònú yàrá tó ti gbọ́. Bọ́ mi bọ̀. Ó lè pa mí, ń wá jẹjẹ ká sún ọ.
Àti junior sísà.
Èmi mo rí òkú kò lọ dúró dè sí balùwẹ̀.
Ẹ mo wò pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni mo fi rán mu. Ẹ mo sì pẹlẹngọ, mo pẹlẹngọ náà mo kì í ṣe báwọn èèyàn rí mo kọ̀ra pẹlẹngọ síbí ni.
Kí ni ìbá rẹ ní dúró sí?
Mo pẹlẹngọ ni wọn ẹ mọ ẹbẹ yìí náà ní sá.
Bóyá nìṣó.
Junior sísà. Ah! Yeah!
Olórí ẹbí wà ní.
Olórúkọ mi ti gbàgbé. Tí ẹ ti sàgbà kan lónìí ọ̀nà. Yeah!
Ṣaléwá.
Ṣé ẹ̀dá kò tí ì fẹ̀lẹ́ kò mọ̀? Àwọn tó jẹ́ tí bá ti rí bára ni wọ́n ti.
Èmi Ṣaléwá.
Àmọ́ Mọ̀súrù, bàbá wèrè ni o. Ṣé pé ó padà fọ́ àti Sálẹ́wá lẹ́nu?
Èyí ẹ ṣe bàbá wèrè, bàbá ìyálà ìyá wèrè ni mí. Ṣùgbọ́n àǹtí iná ò dẹrùn o.
Sí lóòótọ́?
Ó kú òfìfọ́. Mo rún wọn. Mo fọ wọn.
Ọ̀fọ̀ wọn.
So fẹ́ gbọ́, mo gbó wọn.
Ó tún gbó wọn.
So mọ tí èèyàn bá fẹ́ fi ẹ̀fọ́ úgú, tí èèyàn bá fẹ́ fi sí ọbẹ̀ ẹ̀gúsí.
Ní ọbẹ̀ yìí bò.
Sọ pé ìyẹn ó gbó débi pé yóò tẹ̀lẹ́nu tí ò ní níwèéjì àti gbéra mọ́. Ìgbòkúgbò burúkú ni mo gbó wọn. Mo gbó wọn débi wípé wọ́n wá ṣe tukùn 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 bí ìyẹn èwù ni. Sórí bá ṣe sọ àwọn sí mi báyìí, mo rọ wọ́n mì ní. Bá ṣe sọ àwọn sí mi báyìí, mo rọ wọ́n mì ní. Mo rò pé kábíyèsí Ọlọ́run ọba, mo gbó wọn débi wípé, mo gbó wọn débi wípé sọ fẹ́ gbọ́ fẹ́gìn ni ọ́.
Ah, Mọ̀súrù, òun rọ ni ọ́. Ah, onírọ̀ ni ọ́ tó sẹ́nu sùn tìbí lójú kan sẹ́nu wò. Àti Sálẹ́wà ní virgin.
Ọ̀rọ̀ bí ni mo fẹ́ máa sọ tí mo fẹ́ máa parọ́. Mo sọ fún ọ pé mo ní mo rìn èèyàn débi wípé mo ní pé fẹ́ jì mí. Sọ ma pé tọkùnrin bá ti gbádùn obìnrin lórí lẹ́fù kan, ó wò pé a ẹni yóò wà láì fẹ́ jì ní. Bá ti ń ṣe wà àti gbèsè ayé wọn àtúbọ̀tán ayé wọn, èmi ní mọ̀ rìn yàn títí lọ́jọ́ alẹ́ wọn mọ̀ sí wọn.
Wàdùn náà Mọ̀súrù, bó ló ṣe àṣetò fún láti Sálẹ́wà fọ́ lẹ́nu?
Nígbà tó jẹ́ pé bí mo ṣe wà yìí, páàsì WAEC ní páàsì mi. Kí n gbọ́dọ̀ nira mi láàmú. Owó tó wá yẹ kí n fi ṣe WAEC, wàláì ó ní mo fi mọ́kànrún kú lọ́dọ̀ wọn o.
Mọ̀súrù, owó tó yẹ kí n ṣe WAEC ló fi lọ fún àti Sálẹ́wà lẹ́nu. Ah, Mọ̀súrù, ayé rẹ ti bàjẹ́.
Ayé mi ò bàjẹ́, WAEC ní páàsì mi páàsì rẹ. So wá ní bí àti Sálẹ́wà sí wá wà wọn. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ọ̀nà tirẹ́là ni, tírẹ́ẹ̀nì ọkọ̀ ojú irin.
Ẹ ti máa kọjá lójú irin.
Kò sí bí gbọ́sẹ̀ lè wà lójú ẹ̀ láyé. Sórí tí tírẹ̀nì bá ti kílíà rẹ̀ báyìí, yóò tún mọ́ tọbẹ̀ lọ ni. Sórí bá ti ń ṣe wà, ẹ̀yìn wọn tí ilé ayé wọn ò fi parẹ́ ni.
Ṣé pé gbogbo ìgbà tó bá ti ń kalẹ̀kùn àti Sálẹ́wà báyìí, wọ́n mọ̀ sí fún ọ ní?
Ilẹ̀kùn wo tiẹ̀ ní títì tó bá ti jẹ́ pé mi.
Fẹ́ǹsì wọn náà tún ti wó. Àmọ́ Mọ̀súrù, Mọ̀súrù, tí o sì lè sórí ilé báyìí, wọ́n wà ẹ̀kẹ́ ló fi tàfà láyé o.
Tó fẹ́ bọ́ láyé yìí, inú ẹjọ́ òrò gòlò lèmi wà.
O sọ̀pọ̀ ológo.
Tí fi kú, ìmọ̀ òrò gòlò lọ́dọ̀.
Ògo rè, òrógo látàrí rẹ̀. Ọ̀nà ìwà ètò tọ́lọ́ mi náà ló jìn.
Bẹ́ẹ̀ni, òtún tí èmi èdì.
Èmi
Guys, Ṣé kí n dúró lẹ́yìn tí bá ti fẹ́ máa lọlé?
Ah, ah. Ṣé nítorí pé ẹ fẹ́ bá wa sọ ọ̀rọ̀ lẹ́sẹ̀ adára dúró látàárọ̀ àti dúró dúró, kódà àwọn akẹgbẹ́ wa gan-an wọn ò ti gbàgbé páwọn délé.
Even látàárọ̀ gan, àwọn ọ̀rẹ́ wa ti lọlé. Bí mo ṣe ń rò gan, wọ́n máa jẹ àmàlà tó gbóná fẹlifẹli ńlé báyìí.
Máyì, mo ti bẹ̀yìn pé kí n mọ́ bínú bí kí n mọ́ bínú. Ṣé mo pé torí mo nífẹ̀ẹ́ yín ni mo ṣe sa ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta tira wípé kí n máa jọ́ rẹ̀, torí mo fẹ́ kí yan ara ni kó kù kọ́ mọ̀ pé ti ń yàtọ̀ nínú sùkúrù tó ti yé bẹ́ẹ̀ ni ìdẹ̀ mọ̀ pé SS3 ni wà ní ti ṣetán kí n fẹ́ kúrò níléèwé. Ṣé mo pé lẹ́fù kí n bá gbé jáde kúrò ń bẹ̀ láàbá ndé yunifásitì yé ni láàmú fún ṣọ́ọ̀kì yẹn bá jáde tó ti yé yín bẹ́ẹ̀ ni òmo ṣe kí mi rí yín kí n gbé yín lọ èèyàn lẹ́fù kọ̀ọ̀kan tó ti yé yín bẹ́ẹ̀ ni ẹ̀.
Ẹ kí wàá ní àwọn level tẹ̀sán pé fẹ́ sọ fún wa, kí ni àwọn nǹkan náà?
Èso kọ̀ọ̀kan lè sọ ní sùkúrù tó ti yé yín bẹ́ẹ̀ ni, torí ìyẹn èèyàn ti lọlé ìdẹ̀ tí mi kánjú adẹ́yìn ìparí ọ̀sẹ̀ la wà kán báyìí kí mi sọ́dọ̀jọ́ Monday àti pẹ́ jù yé ni mo fi sọ wípé kí n já pàdé nílé hòtẹ́ẹ̀lì. Ee, ah, ó lọ ṣe sọ̀rọ̀ bíi yẹlé aṣẹ́wó bíi bó o tí gbogbo yẹn ní bá wà ní hòtẹ́ẹ̀lì náà ṣe sá aṣẹ́wó ni. Ṣé yín mọ̀ wípé ìyẹn èèyàn pàtàkì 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 bíi kọmíṣánná, bíi gọ́vùnà wọ́n máa ń lọ sí hòtẹ́ẹ̀lì? Bẹ́ẹ̀ ni, ẹ̀ ṣekúṣe nìkan náà ṣe ní hòtẹ́ẹ̀lì, wọ́n máa ń lọ síbẹ̀ lọ ṣe mítìn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín tó ti yé yín bẹ́ẹ̀ ni. Ẹ̀dẹ̀ ṣe pé mo fẹ́ gbé yín fọ́kùnrin, tí mo ti gbé yín fọ́kùnrin rí ni ẹ̀rà gbé yín fọ́kùnrin, mo kàn fẹ́ rí yín ni. Mo fẹ́ bá yín sọ ẹ̀yàn ọ̀rọ̀ kó pàtàkì kó jẹ́ pé èèyàn á múlò sínú ayé rin ó mo ṣe kí n já ríra ní hòtẹ́ẹ̀lì.
Ah, kò sí wàhálà, a máa wá bá yẹn, má wọ̀rí ṣe ti gbọ́.
Ó dáná ìgbà owó gangan náà.
Síbẹ̀ tí ní ọ̀la.
Bó bá ti dọ̀lẹ́ ìsìn wàhálà ní tètè máa lọ, mẹ́fẹ̀ẹ́ kí yín obìnrin máa sọ̀rọ̀ tó ti yé yín.
Kí lẹ rí sí nínú ọ̀rọ̀ tí àǹtí Ṣaléwá bá wa sọ?
Ọ̀hún dọ̀dà ṣẹlá bá wa sọ o. Ah, ah. Sẹ́rí, ní tèmi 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 o, ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ dáadáa, ọ̀rọ̀ olóríire òun là ń sọ bá wa sọ lánàá o, nítorí pé wọ́n máa ń sọ pé ẹni tó bá mọ̀nà lèèyàn tẹ̀lé, ìrírí báyìí sì ni wọ́n ń pè lágbà. Àǹtí Ṣaléwá tèmi sì ń wo òun, wọn ń ṣèyàn burúkú tó lè fi wá ṣe nǹkan tí ò dáa. Nítorí náà á lọ bá wọn báyìí sọ gẹ́gẹ́ lọ́la yẹn, á lọ bá wọn.
Èmi tẹ̀ ti wà interesting already. Wo, mi ò tẹ̀lé dúró kí lọ́la mọ́ bá wa.
Big girl yìí, a gbọ́dọ̀ di big girl ni o.
Ẹ ṣàrọ̀ra pẹ̀lú gbogbo biz girl yín.
A gbọ́dọ̀ di big girl. Wo fílẹ̀ yìí lẹ́yìn tiẹ̀.
Mo ti mọ̀ pé bó ṣe máa ń ṣe náà nìyẹn.
Kì í ṣe tó fẹ́ di big girl. Tó bá fẹ́ di big girl, kó o kúrò ní ẹ̀kọ́ àdá kó o tẹ̀lé wa lọ́la. Dákùnjẹ́ àlọ́.
Ohun tó bá wù yín ní kẹ́ wí, ohun tó bá wù yín ní kẹ́ sọ. Àgọ́lá, àgọ́ tẹ̀tẹ̀, ìpàkọ́ kò gbọ́ tẹ́lẹ̀ gan. Àgọ́lá, àgọ́ tẹ̀tẹ̀, ìpàkọ́ gbọ́ tẹ́lẹ̀ gan. Bọ̀bọ̀ wá tọ́ wò.
Bọ́sùn. Bọ́sùn ni.
Ń sún mo mẹ́rin iṣẹ́ sí ìwọ náà mo dúró dé.
Mo ń dúró dè mí. Ní ìbàyí, kí ló ṣe mi rí ẹ nínú exam hall?
Ṣé ẹ ti parí ni?
Àwa ti parí.
Ẹ̀mí mo sọ fún ọ. Ó mọ̀ pé mo ti fowó ẹ̀ẹ́kì tèmi, mo ti fi jẹ yín sùkú níyẹn. Mo ti fi jẹ́ tí mo mọ̀ jẹ ní ìsìn ráyè.
Ẹ kò sí lábúgbà tí gómìnà ló ń dúró dè. Já mọ́ ọ lọlé.
A gbọ́dọ̀ lọlé bẹ́ẹ̀.
Lọlé.
Bó o láṣẹ ti ra ìtara àmọ́ lọlé nígbà tó jẹ́ pé Ọlọ́run ti ní kémi fowó wáyẹ́kì tèmi kí n ti fi jẹ ní tí mo mọ̀ ẹ́ jẹ. Ìwọ sì ní tó lórí wáyẹ́kì, Ọlọ́run ti ní kí wò mọ̀ sí wáyẹ́kì. Kókó tí mo tiẹ̀ fi wá dúró ní ìsìn ni pé Ọlọ́run sáà tí wọ́n bá ṣe sí wáyẹ́kì. Nígbà tí wọ́n ti ṣe wáyẹ́kì ní ìsìn báyìí, mo mọ̀ pé rìsọ́ọ̀tì ti wà tí wọ́n dúró de tí ó jáde tí ó gbórúkọ rẹ̀ jáde. Èmi sì ní no tata fọ̀ yẹn yẹn ni mo ti fi owó wáyẹ́kì, mo ti fi jó gẹ̀lẹ̀dẹ̀, mo ti fi jẹ junior sister àbí junior sister àbí junior kìíní. O mọ̀ pé ìbò náà ni mo dá wàhálà Ẹ mo mọ̀ dà kọ rẹ̀ mọ́ jàre.
Ẹ ṣàléwà.
Sórí n tí mo fẹ́ kó o ṣe fún mi bẹ́ẹ̀ ni mo fẹ́ ìwé wáyẹ́kì rẹ náà rè.
Ohun rèé tá a ṣe lénìí rè.
Bí ẹni kó tiẹ̀ ti mọ tó fẹ́ fòun ṣe.
Kí ló ń fẹ́ fi ṣe?
Torí ẹ̀ lè yí òun dání.
Mo ṣe mú wa dání.
Bí ẹni pé sórí èmi kàn fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ kémi mọ̀ fi hàn ìyá mọ̀súrù lé pé o òun tún rèé o, òun tún dà o.
Pé kí n mọ̀ fún wa tí n bá délé o. Ìwọ sì ló sì mọ̀ pé ó ti ṣe WAEC, wọ́n ò rí èsì ìdánwò tó bá jáde. Dákòjọ èsì ìdánwò tèmi rè kí mi sáwọn fi tìyà mọ̀ sùúrù.
Ọ̀rẹ́ rẹ mọ̀ pààyàn lẹ́rìn o. Ọwọ́ ni gbégbé sí ayé mi lé ọ lọ́wọ́. Dákun, kí ló fẹ́ kí fi lọ hàn bàbá Dúkúlé?
Ntí mo sọ kọ́nù so mọ̀ pé wọ́n ní ìsìn o ti ń ṣe WAEC, WAEC tó sì ń ṣe ní ìsìn, èsì ìdánwò jáde, wọn ò rí kó ṣe WAEC. Èmi ò rí WAEC kankan ṣe, ń ṣe WAEC. Ṣùgbọ́n èmi mo ṣe wà ní ìsìn, wọ́n kàn máa fẹ́ mi ní ìwé WAEC rẹ kémi mọ̀ fi yan ìyá Mọ̀súrù pé wo WAEC ni mo ti ṣe lónìí yìí o, ẹgbàá rẹ̀ kẹ́ mọ́ tọ́jú rẹ̀. Èmi ò lé sí ìdánwò kankan tí mo fẹ́ fi hàn wọ́n, ìwọ sì lé sí ìdánwò tó fi hàn bàbá dúdú.
Mọ̀súrù, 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 ọmọ tó ṣẹlẹ̀.
Máa fi tó bá tó
N tí ń sè fún ọ̀rẹ́ mi ni ó sọ mọ́.
Ọlọ́run sì ní yà wá.
Bá mi tá a bá ti ń parí ìdánwò lójoojúmọ́, ń mọ̀ fún ọ, àmọ́ lórí nǹkan ẹyọ kan ni o, lórí pépà kan báyìí, ₦1,000 ni.
Kí ló dé lórí 14 subject?
Ee, kí ló ti mọ òwe kó tó 14 o, nine subject péré ni.
Ẹ mọ̀ pé torí pé mi ò ṣe 14 náà sọ tẹ́ni tí mo sì sọ lẹ́nu ẹ bọ iye tó fẹ́ gbà náà pọ̀ jù. Kí ló dé 9,000? Èló gan wà lówó WAEC? Èló lówó WAEC tí wọ́n nìkan fẹ́ gba 9,000?
Tí yóò kàn mí, dákun, ṣé ìgbà tí wọ́n ń jẹ́gbàdùn rẹ̀ ṣé mo wà ń bẹ̀ ni?
Ẹ bó mo ṣàlàyé bíbẹ̀ ṣe dùn sí fún ọ.
Ṣé ìròyìn tó táwọn ojúbà ni kó táwọn ojúbà.
Ẹ bó wọ́n ti ń fowó tiẹ̀ jẹun tó dáa ní ìsìn, mo ti fi jẹun tí mo fẹ́ jẹ tán ní ìsìn, ó ti jó tán bíi kándù ni.
Ẹ ìwọ lọmọ ọkàn mi ọ tí o bá ti tọ lọ.
Ẹ ọmọ tí ó ṣẹlẹ̀ sórí 1,000 tó sọ tó pọ̀ jù, ọ̀rẹ́ jọ ní à jẹ́ mo fún jẹ́ fún ₦200. Jẹ́ fún ₦200.
Mọ̀súrù. 200 kẹ. Mo lè ṣe fún ọ. Tí mo lè ṣe fún ọ rè, torí pé mi àti ẹjọ jọ rẹ, 500 lórí ẹyọ kan, 500 ó ti tán síkì.
Mẹ́sàn-án máa ń lọ bí 4,500.
Kọ̀ọ̀kan mi.
Owó WAEC gan-an, owó tó níyàwó kan. Jẹ́ wò ná, jẹ́ wò ná.
Ṣó náà rí?
Ẹ àyìnbá ṣe lé nínú.
500 owó tó yẹ àbúkọ. National Examination Council.
Ọ̀nà tá a ṣe lé nínú.
Jẹ́ mú owó fún ọ.
Ó sùn yìí mọ̀.
Jẹ́ fún ọ.
Mọ̀súrù sọ̀rọ̀ fẹ́ sórí ibú.
Mo ní òṣó ọjà má parẹ́ ẹ̀ dànù. Ìṣó ìṣó alágàgọ̀ ọmọ tó yí ọgbọ̀n ilé wọn gan ni òṣó. Mo ní ọmọ òṣó. Lukú, ìwọ ni.
Ní kíni?
Ìwọ lọ ń kọ́ ọmọ mi níkọ̀kúkọ̀.
Bíi ti bò?
Mo fọmọ mi lówó wàyẹ́ wípé ọlọ́sán léèwé aṣẹ́wọ̀ àti ẹ̀mẹ́jì lẹ fi ń lọ mu tíkì.
Èmi.
Wo bó o ṣe fẹ́ kọ́mọ mi ó ṣèfẹ́ nù mí o, àwọn tó bí wọn náà ò ní jèrè.
Kí ló dé?
Tí kí ni ẹ ṣe?
Kò kọ́ mi.
Dàdú rẹ̀, kí ló dé?
Tí kí ni ẹ ṣe bàbá?
Kí ló fẹ́ pè?
Tó fẹ́ pè.
Kí ló ṣẹlẹ̀ gan?
Yọ̀ọ̀dà fún yín. Ẹ bọ́ lórí burúkú ọmọ wọn ṣàǹfààní tẹ́ ẹ lẹ́ẹ̀bí tẹ́ ń pè lọ́mọ ni. Kí ló fà á?
Èmi ò bí ọmọ kọ́mọ o. N tó bá ṣẹlẹ̀ gan ni kò jẹ́ kí n mọ̀.
Ẹ̀yin tó wá yẹ ká ẹ kọ́kọ́ béèrè nù tẹ́ fi ń béèrè pé kí ló fẹ́ pè. Ọmọ yín lákọ̀ọ́kọ́ ọlọ́mọ mi fẹ́ ṣe wàyẹ́, mo kówó fún un. Lẹ́lẹ́ẹ̀kejì mo tún kówó wàyẹ́ fún un. Igbó dẹ́lẹ́ẹ̀kẹta ẹ̀yìn tí ẹ̀jẹ̀ ọmọ nǹkan kan, mo bá gba léèwé wọn lọ. Nígbà tí mo dé léèwé wọn, wọn lọ́mọ mi ò tiẹ̀ dé léèwé débi pé yóò sanwó wàyẹ́. Mo sì mọ̀ wípé kò níbì kankan tí ń lọ tọ́jọ́dọ̀ Lúkú ìlọ. Mo sì ti ń sọ fún dẹ̀yìn lẹ́yìn ọmọ mi Lúkú. Nítẹ̀mí wá fẹ́ ni wípé ibi tó bá kówó wàyẹ́ ń sí ẹnìkan ẹbí mi sọ fún kó sọ fún yín báyìí, bí bẹ́ẹ̀ kọ́ bàbá, bí bẹ́ẹ̀ kọ́, ẹ wò gbàdúgbàdú gbowó àgbàdo lọ́wọ́ èmi àti yín bíi lónìí.
Lukú, sórí n tó kó mi sí báyìí. Bẹ́ẹ̀ mo sì kìlọ̀ fún ọ, mo ní kó yé bọ́mọ ẹ̀rín mọ́. Mo sọ fún ẹ pé àgùntàn tó bá bájá rìn yóò jẹ̀gbẹ́. Sọ̀rọ̀ ayé mi lóde báyìí, ń wá jẹ́ kélé aláyà gbígbé yìí kó mọ̀ sọ̀rọ̀ sí mi.
Èmi láláyà gbígbẹ, ọba wo ìbú mi kan rà fún mi ni. Èmi tí mo kún wájú ó tún wò mí ni mo dá pé èmi ni wọ́n pè láláyà gbígbẹ. Wo eyín ò tí ẹ̀ rá èmi o, àmọ́ owó òun ibi tó bá wà ìní bọ́ọ̀bà wa pa mí sìn lónìí. Wo mo ti tán mo gbọ́dọ̀ fún wọn jáde lónìí ni.
Ọ̀pẹ̀ ń bẹ́ o.
Èmi ọ̀pẹ̀.
Ẹjọ́ máa ràn.
Lukú.
Lukú kílẹ̀.
Ẹ já lọ ibi tó wó wà. Ibi kọ́ lówó wà o, mo mọ ibi tí mo kó.
Ẹ bọ̀ lówó wà.
Ẹ já lọ Ọ̀nà báyìí lówó wà.
Ó ti yá. Àlọ́ ti yá. Àlọ́ òǹso.
Ẹbí ó jẹ́ tí a ti sìnà gan ọ̀nà bíi ni.
Ọ̀nà bíi tán ni.
Ẹ bẹ́ẹ̀ ọ̀nà bíi lówó wà.
Ẹ ó ti yá. Ó ti yá. Rinso. Ọ̀sà lọ. Àlọ́ ń tiẹ̀. Àbọ̀ ń tèmi. Gbóyún lọkọ̀ gbọ́mọ wá bá mi lé. Òpònú ọmọ. Ẹwọ́ ẹlẹ́bọ̀lù. Ẹlẹ́bọ̀lù bọ́ta o. Ẹlẹ́bọ̀lù bọ́ta. Kúkúrú bọ́ta kọ̀kọ̀kọ̀. Bọ́ta. Kálẹ́wọ́ ẹlẹ́bọ̀lù bọ́ta. Àyọ̀bọ́ta.
Náà ẹ̀mí ìtẹ́lẹ̀ dá ọmọ ẹnìkan wáyé. Kí ló dé? Kí ló dé? Easy now. Kí ló dé? Kí ló ṣe fún yín?
Ó pọkọ mi. Ìrọ̀nà mi pamọ́ mi mẹ́gbọ́kọ rí o.
Ó tún lẹ́nu sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó lọ tó bá tiẹ̀ ṣe yín kò right, ìjọba ò fọwọ́ sí nǹkan báyìí. Ẹ ní right àti máa put laws into your hands. Report to the right authorities. Àbí kí lọ sí police station, kí lọ fẹjọ́ ẹ̀sùn. Bó ṣe ń nà ìjọba kú mọ́ yín lọ́wọ́ kọ́.
Tẹ bá mọ ẹni tẹ́ ń gbèjà yìí, òun náà tó gbọ́kọ yín. Aṣẹ́wó ni, aṣẹ́wó ni, agbọ̀kọ̀ yẹn gbọ̀kọ̀ yẹn gbọ̀kọ̀ gbogbo. Alẹ́ wọn ẹlẹ́bùn rẹ̀.
Ọkọ̀ yìí ló ti
Ọkọ̀ rẹ̀ wà ní gbọ̀ngàn.
Ló ti gbà.
Kí ló dé?
Ẹ jọ̀ọ́, tó lọ lẹ má bínú fọlọ́mà. Tẹ́yìn mẹ́rin ká bá bẹ ṣe da ọ̀bọ̀ yìí, ẹ máa ṣe lè ṣe. Kí ló tí wọn náà ń gbọ́kọ lọ́kọ kiri gbogbo ọwọ́ ẹ̀wọ́ ìlú ẹ̀?
Mẹ́gbọ́kọ rí ọ̀sẹ̀ náà mi parọ́ mọ́ mi.
Ọ̀yà ọ̀yà dání wọn lé. So báwo ló ṣe wá rí irú ìrìn tó rí yẹn? Irun ìdọ̀tí nìyẹn. Ẹ́.
Ìwọ lẹ́yìn síbi mi náà ṣe rí lóòótọ́ ni pé mímọ̀ ọmọdé mímọ̀ àgbà.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà.
Ṣé wàá rí àdògán mi èsì kíkẹ́ lè wọnú rẹ̀.
Gbogbo gidi máa ń gbà.
Mẹ́mọ̀ bí gìní ṣe lè tóbi tó.
Chai.
Ah, káwá sì lè.
Ṣé pé gbogbo báyìí lára mu? Ah, irú talent ẹ̀yìn ṣọ́ wọn o. Sórí àbọ̀mọ̀ kò ní talent ni.
Ẹ ṣe mẹ́ni tálẹ́ǹtì nǹkan kí mo sọ pé ẹ̀sìn ni mo ṣe, ẹ̀sìn ni dẹ̀rẹ́ ibi kí mo ti ní sísan mélòó kọ́ èèyàn ọmọ rẹ̀ níbẹ̀ pé kí n máa bá wọn. Mo fẹ́ mú àwọ̀, mo fẹ́ mú àwọ̀, èdè sówó kan mi fún mi owó kékeré kí n lè fi túra mi.
Jẹ́ ń gbọ́ràn járe, ìta ló ń bẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ń sè. Mo lóò ní talent, àbọ̀mọ̀ kò ní talent. Sórí irú talent wo nìyí? Tó bá yẹ pé ìlú òyìnbó ló ti ní irú talent yìí, oṣooṣù ló máa wá fún ẹ lówó. Ẹ gbọ́ná, gbogbo bó ṣe ń ṣe tó mọ yìí, bí èlò ló máa pa pé ká ní pé orí èèyàn dáadáa?
Madam, mo máa ń fún mi lọ́wọ́ gan o. Ah, owó ni máa ń pọ̀. Ṣé ní kan bá ṣe 10 rand bó ṣe wà ní, á fún mi ní 5,000. Ìrì ní 1 2 3 4 5, 5,000.
10 rounds.
Ah, fún 10 rand 5,000. Tí wàá rí kan bá ṣe 5 rand, àwọn á fún mi ní 2,500. Tí wàá rí kan bá ṣe bàbá ń bá rẹ̀ pọ́n lówó dání, èmi màá wá ṣe bonanza fún ọ. Àwọn á ṣe 3 rand, á fún mi ní 500.
O tún ṣe bonanza?
Má ṣe bonanza.
Ah, o máa nice gan.
Ah, ó nice.
Kò dàbí mo ṣe ń wo ẹ̀yìn kọ́kọ́ fọwọ́ gbá orí ẹ̀ mú. Sọ pé mo ṣoríire lẹ́nu.
Ah, mo ṣoríire lẹ́nu.
Orí ọlá, orí ọlà lórí mi.
Orí ọlá, orí ọlà lórí mi.
Ojú mi. 5,000 tó ló pọ̀ yẹn. Ẹ calculate 5,000 times 100. Èló ni yẹn jẹ́?
Ẹ fún mi ní fóònù mi.
Owó yẹn pọ̀ láì ti calculate ẹ̀. Tó bá rí ẹnìkan láti ọ̀dọ̀ mi, ẹnìkan yẹn á fún ẹ ní 5,000 lọ́nà 100 yẹn lẹ́ẹ̀kan ṣoṣo.
Yẹ lálẹ́ ọjọ́ kan.
Wàá gbà lẹ́ẹ̀kan.
Lọ́nà kí ni pé
lọ́wọ́ ẹnìkan. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá
Màdámù, ayé rí ní bàjẹ́, ìwé máa sórí burúkú, ìmọ̀ àrí kan gbé sọ̀rọ̀ bí èsè mi ọmọ orí burúkú á ṣe tí orí burúkú ní ṣe tí ni mo fẹ́ sọ inú sí.
Ó yé mi sórí ìgbà míì ẹlòmíì tó bá rí ẹ, ó lè má jẹ́ Nàìjíríà rárá, ó lè ní kó máa bọ̀ lókè òkun.
Mo di transitional.
International ló ń pè.
Ẹ international.
A sanwó flight ẹ, a ṣe visa fún ẹ, a dẹ̀ tún gbé ẹ wá, a dẹ̀ tún fún ẹ lówó tó bá tún bọ̀. High level ló wà yẹn.
Ayi.
Ọkàn balẹ̀. Ìwọ kàn tún listen to instructions. Nǹkan tí máa sọ má yẹ̀wọ́ mi o. Tí máa ṣe sọ fún ẹ bẹ́ẹ̀ ni kò ṣe ṣe. Tó bá ti ṣe yẹn, owó kékeré ló ṣì rí òun owó tí rówó. Wàá rí owó àwọn òbí àmọ́ kò rówó. Àmọ́ ṣáà make sure para ẹ lé dáadáa. Kò gbà bó ṣe sọ pé ó gba gí oríṣiríṣi gí yẹn. Má ti lè gbá gí gbàgbé tó kù.
Màdàmú.
Wọ́n tó bá yà ti jẹ́ kí gí máa wọnú ẹ̀ gbàgbé.
Ìwọ dúrọ́gbà burúkú.
Ṣé pé ó.
Màdàmú ó yí gan.
Kò sí nǹkan tó lè gbà.
Ẹ̀sùn mẹ́lẹ̀ gbà.
Ibẹ̀ yẹn ti máa ó máa.
Kòkòrò gbé nǹkan mi sẹ́nu ṣe kí ni wúyẹ́.
O ti fẹ́ ní sọ́ba ẹ̀ máa fẹ́ reaction lọ kó gbogbo ẹrù ẹ̀ kó máa bọ̀ nbí. Látẹ̀yìn lọ ibi lọ́wọ́ máa gbé máa fẹ́ wá àwọn tó kù. Ó yá, ó yá, ó yá. Ó yá.
Kí n máa gbé bẹ́ẹ̀.
Jẹ́ fún ẹ lówó.
Àgọ́lá.
Ṣé ní pàrọ̀ wà fún wa ni?
Ìgbà wo lẹ dé ìkàntẹ́ lọ náà? Ẹ̀yin tí a fẹ́ mú ojú parọ́ lọ.
A ní ìdòwò.
Ta ni ò ní ìdòwò?
Ẹ ṣáà take it easy. Mo sọ fún yín o, mo dẹ̀ fẹ́ kẹ́ mú lò. Gbogbo owó tẹ̀ rí pátápátá, ẹ má fi raṣọ àti wíìgì tán o. Ẹ make sure wípé ẹ ní àkójọ, ẹ make sure pé ẹ save owó for the future o. Anyway, ọ̀rọ̀ pàrọ̀ kan ló wà nílẹ̀ báyìí. JJC mo torí ẹ pé.
Kẹ́sẹ̀ sílẹ̀ kí ló dé òun cross leg níwájú madam.
Filẹ̀ filẹ̀ filẹ̀. In fact, lára nǹkan tí mo ṣe pé é gan-an ni ẹ̀yin náà rí bó ṣe ṣe. Tẹ́yìn náà bá ti rí ẹ rí pé kò level up tó yín, and that's the reason we are here. Ẹ̀yin lè máa bá mi ṣe gbogbo iṣẹ́ yẹn jọ tó lọ náà. Bó ṣe wà yìí, ẹ̀rí pàkísà ló wà lọ́rùn ẹ̀. Mo fẹ́ kẹ́ take care lọ sí town, kẹ́ bá mi tún ṣe, kó lọ sálọ kó ṣe irun ẹ̀, kẹ́ bá mi mú lọ boutique kó raṣọ. Normally kí ni kẹ́ bá mi ra wá níbọ̀, mo fẹ́ kó lè rí size ẹ̀.
Àyè náà mọ̀ wá òkè.
Ṣọ́pù yẹn sọ̀rọ̀, wọn ò bá ẹ sọ̀rọ̀ náà, wa náà ń bá sọ̀rọ̀.
Ẹ listen, sori àwọn tó wà mí báyìí wọn ò ṣe mẹ́tẹ̀. As a matter of fact, tó bá ń sọ̀rọ̀ kò yẹ kó máa sọ̀rọ̀ because wọ́n ti wà mí báyìí kó tó débi.
Ìmọ̀ bínú.
O máa ń bẹ́ ṣá, kí ni problem ẹ?
Take it easy, o ò ní problem. Ṣe bí mi mo gbà ẹ́ sílé, mo dẹ̀ ti ní pé kò fọkàn balẹ̀, so kí ló ṣe ẹ́? Ṣòro àwọn eléyìí, o máa ní láti ní sùúrù fún wọn gan-an. Àwọn ló máa take it through a whole lot of things, so o ò lè máa bẹ́ sí wọn.
Mẹ́ra bẹ́ sí ọ.
Ṣé o lè máa sọ̀rọ̀ mọ́ tí màá fi ṣe tán? Ṣé o kò lè dákẹ́ kó má sọ̀rọ̀? Mi ò fẹ́ gbọ́ nǹkan lẹ́nu ẹ̀ tí màá fi sọ̀rọ̀ tán bíbá ilé mi. Ṣo gbọ́ mi? Do I make myself clear?
Mo ti gbọ́ yín.
So nǹkan tẹ́ máa bá mi ṣe, ẹ̀yin náà mo project wa lọ mi tí mo ṣe ń sìn, I have a whole lot doing. Ẹ̀yin lè máa bá mi mú owó lápò ara yín tẹ́ máa ṣe gbogbo nǹkan tó need fún. Ní sùúrù. Wo ní sùúrù tí ẹ̀kọ́ tó máa ń sún mi lọ́rọ̀ ẹ̀ nìyẹn. Ọ̀fẹ́ kọ́ nìkan tá à ń sọ yìí. Gbogbo nǹkan tẹ́ bá rà fún pátápátá, ẹ make sure pé ẹ note it down. Tó náà bá bẹ̀rẹ̀ iṣẹ́ fully, she's going to pay back.
Àwọn máa dáwọ́ padà fún mi.
O máa ń bẹ́ o.
Ṣé tó bá tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí bá gba etí ẹ̀ máa reset brain.
Ẹ má bínú, má bínú, má bínú, filẹ̀. With time ó máa blend. Ṣe understand?
Ṣé bá ṣe sọ fún òsì ni kó dákẹ́, ẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ bá wí náà.
Exactly, but time, time, time. Èmi náà mo ní a lot láti bá sọ. Ẹ̀yin náà iṣẹ́ tẹ máa ṣe ló pọ̀ jù. Ẹ kẹ́yìn náà ti understand nǹkan tó ń ṣe. Ṣe mo tí ọba débi kan afẹ́ ló ń fẹ́ belong ni, òun kò farabalẹ̀ ni. Ẹ take care easy, ẹ̀yin náà ti ash ju jàre àbí? Ṣé kò ní bẹ́yìn náà ṣe débi bá ṣé ó yẹ kí n máa sọ ìṣojú àlejò àbí èmi náà kò mọ̀ tó ṣe ní ọ̀pọ̀ ẹ̀? Ó yá, ó yá, ẹ máa pẹ́, ẹ má tiẹ̀ ṣe any other thing, ẹ wá máa lọ sìn kẹ bá mi lọ ṣe everything fún, because ṣẹ́rí pààrọ̀ tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀yẹn, pààrọ̀ kan wà lálẹ́ yìí, obìnrin dẹ̀ máa gbó gan.
Ah, mo trust.
Ó yá, ó yá, ó yá, ó yá, dìde, dìde, dìde. Bí a kò wá scarf kò fi cover orí ẹ̀ wá ń bí.
Ibo ló ń fò lọ?
Alẹ̀kùndé o. Ṣaléwá àbí kí lorúkọ ẹ? Wọ́n ti ní pé ká bọ́ aṣọ ìṣẹ́ òun ìyà tó wà lọ́rùn ẹ̀, pé ká yá ẹ lówó kí wọ́n náà fi tú shop dẹ́, pé tó bá dẹ̀ ti ń ṣiṣẹ́ wàá dáwó wa padà.
Kí ló mean ká máa dáwó fún jọ? Ṣé èmi wá ka bridge lẹ́kọ̀ọ́ ni? Mo ní ìyá, mo ná ọmọ tí mi ń tọ́, so èmi ò ráyè máa dáwó. I don't understand.
Sùnbọ̀, kí ló máa ń ṣe ẹ́ ná? Tábà máa sọ eléyìí oníbùkátà, tábà máa sọ tọ̀hún oníbùkátà, ọmọ kan ṣáà ló ṣáàṣì bí. Èmi ṣáà ti bímọ méjì, mo dẹ̀ máa ń send owó sí wọn steadily, mo máa ń send owó sí mọ́mísí mi.
Ee, ṣé torí ọ̀rọ̀ bùkátà yàtọ̀ síra wọn? Èyí tí mo sọ fún ẹ tó gbọ́ ni, èyí tí mò ń gbọ́ lẹ́yìn ò mọ̀ náà. Èmi ò ráyè ọ̀ ń dáwó fún yàn, ọ̀ ń dá padà o.
Ìwọ ìwọ ìwọ, jọ torí Ọlọ́run méjèèjì, ìmọ̀jọ kọ̀rọ̀ dájà sílẹ̀ láàárín méjèèjì ọ́n ṣeré àǹtí máa sọjọ́ fún yín òmòdì asọmọ dáadáa.
Jọjọjọjọ, sọjọ́ fúnra ẹ̀, mi ń ṣe family ẹ̀ náà. Àwa sí no, àwa sí kò wá ọ̀zùn ní mi ṣe family ẹ̀, wọ́n náà wẹ̀ bá sọjọ́ fún mi, ṣé mi jẹ́ family ẹ̀?
O ní problem o. Kò ya lówó, o lò lè ya lówó tí lòun máa sanjọ́, ṣóun náà máa tẹ̀ sanjọ́ fún ẹni because o ò ṣoore kankan fún náà. Ìgbà tí wọn náà dẹ̀ dé, àmọ́ bó ṣe dé. Ṣódà ká máa pìtàn, àmọ́ bó ṣe dé, odò géèsì adékòdé rẹ̀ àkọ́bí àdògàn.
Ṣé máa ń fẹsẹ̀ kọ́ lẹ́yìn obìnrin náà tó bá rìn wá gbèsè ilé lórí láti máa ìwé ilẹ̀ máa ń ṣiṣẹ́ rìn èmi ò láìkí kí wọ́n ìrí ẹjọ́ rìn kò máa bá yín.
Kí ló dé tí wọn náà tún gbélé ìdání? Wàá ṣáà máa jẹ́ kọ́pọ̀lọ́ tí ó wọ̀ sẹ́gìrì síyàn lára. Kí ló dé tó tún mú bàtà dání?
Mo fẹ́ bèrè bóyá ẹ ní píìnì kí n fi kíìpù.
Ṣó o gbádùn?
Ṣáwa ní pin. Ó ga o.
Ọ̀gbẹ́ni, ó yá jàre.
Ṣé kí n tẹ̀lé yín?
Ẹ̀hẹ̀n, fòrùwá ẹ bẹ̀ mí lọ́nà o.
Jọ níṣó. Wọ́n dà kó fẹ́ kí n gbá.
Kí n gbá etí ẹ̀ kó lè reset brain yóò dà pọ̀ eléyìí o. Tó bá yá sí okó máa tó já, aago máa tó ṣú ẹ̀ kó tó já.
Ṣaléwádé ọmọ tán. Ṣaléwádé ọmọ tán. Ìwọ nìkan bí ẹkùn apọ́kọ́ jẹ́. Ṣaléwádé ọmọ tán. Ṣaléwádé ọmọ tán. Ṣaléwádé ọmọ tán. Ìwọ nìkan bí ẹkùn apọ́kọ́ jẹ́. Ṣaléwádé ọmọ tán. Mẹ́ta tẹ́kọ̀ọ́ pọ̀ Ṣàléwá elébolo. Gbàǹjo ni nígboro. Èsì náà nínú dictionary kọ́pà alábàṣà yìí. Gbàǹjo ni nígboro. Ìwọ nìkan lọ́tún ló sì ọmọ Ṣàléwá kí ló dé? Gbàǹjo ni nígboro. Kọ́lọ́kọ́dọ́kọ́ rẹ̀ mú ládùúgbò. Gbàǹjo ni nígboro. Ìwọ ló nílànà bí ẹkùn apọkọjẹ. Àní má ṣàwọn ojúlóge Ṣàléwá. Owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀. Bàbá ló ní ọmọ lọ́la kí ló dé?
Ah, ah. Ọmọ pupa ròdòròdò. Ah, báwo ni? Ah, ó yá. Ọgbọ́n nǹkan fún wa jẹ ní. Kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Salewa, aka Èmọ̀mọdé Màgbà.
Ẹ̀ẹ́n, o ò mọmọdé ò máa gbà.
Ah, lè máa gbà o, ṣé n tún wá rí? Ṣé irú bí mo ṣe wà? Àdògán mi, èsì igi kele wọ̀ o, mímọ bí igi ní ṣe lè tóbi tó. Àdògán mi á ṣe kéne àgbà bẹ̀rẹ̀.
Bí igi ṣe lè tóbi tó.
Bẹ́ẹ̀ni.
Igi.
Ah.
Wo, ṣé orí igi ti tèmi? Ṣé o máa ní ọmọ àwọn igi tó máa ń ní branch yẹn, tó máa ń ní branch ní ìsàlẹ̀ yẹn? Ó ní o, ó máa bá every máa bá ọbẹ̀ jẹ́ o, ṣẹ́ mi ẹ̀ gbé.
Ẹ bá mi ní kẹ́nà, àbí nǹkan yẹn á tún sá.
Màá sá. Ok. Ah, mọ̀ tiẹ̀ jẹ́ ká sọ̀rọ̀. Tá a bá dé orí pápá, ṣo ṣá mọ̀ pápá lédè gidi.
Nípa mi èso ọmọdé.
Ẹ̀hẹ́n, tá a bá dórí pápá, àmẹ́ tó lè ṣàánú èmi àti ẹ̀. Báwo lè fẹ́ ṣe ká máa lọ àbí báwo ni?
Ẹbí ibo ló tẹ́rìn?
Òtẹ́ báwo? Ilé mi ló ń lọ, èmi ò ní àwọn ilé mi ò lọ máa ń lè. Ilé à ilé ni.
Ilé
Ilé ni báwa gbà kò sí wá.
Èsì bẹ́ẹ̀ wá nǹkan.
Ẹ́?
Ti bẹ́ẹ̀ nǹkan.
Èwo kí ló? Ok, o mean owó. Owó. Ah, kọ́kọ́ wo ra bó ṣe rí ná. Sórí ra bó ṣe rí. Ẹ́ o ò tí ì dáa tó. Tó bá fi dàárọ̀ la, wà á ti yàtọ̀ jù báyìí lọ. Tó àwọn ilé ìtàn rí ẹ̀ tán dúró yìí.
Ó yá, ó yá, mélòó mélòó.
Ọ̀yà, ọ̀yà, ọ̀yà. Ah, máa lọ, máa lọ, kí máa wẹ̀, máa lọ. Wo, jẹ́ wá, ok, ní sùúrù, ẹ́ máa bọ̀, máa bọ̀, ó má fẹsẹ̀ rìn. Ah.
Ṣé kí n tẹ̀lé?
Ah, má wọ ẹjọ́ náà kù ní wọ́n bá mú padà bọ̀ tó ti gbọ́. Ẹ̀yin náà wà olùyìn gbọ́ ẹ̀. Rọra jọra jọ rọra rọra rọra. Jókòó. Ah. Ah. Lálẹ́ yìí. Ẹ má wọ ẹ ṣá ẹ má wọ rí. Ah. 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 Ọláìdé. Má ti má wọrí, ah ah, máa fún ẹ lésì. Jókòó.
Ẹ dúró náà. Ọmọ tó kọlà sóhùn yẹn. Nígbà young guy débi báyìí tó wà ló ń bá. Ẹ jọ ṣé accept o tó fẹ́ èmi sẹ̀ mọ́ pé mi fine o. Mo mọ̀ pé mo set.
Èmi gan No, ṣé mi gan fine ni?
Tó bá ti ẹ̀rẹ́ yìí ṣé kò rẹ́ mi ni?
Gbogbo èyí tèmi kó wọn rí mi.
Ẹni sùúrù, alájẹ tiẹ̀ ló wá.
Alájẹ.
Káà náà máa gbàdúrà kálájẹ tiwa wá.
Ojú ọ̀run tẹ̀yẹ fò láì fapá. Láì fara kanra wọn.
Ó sọ pé alájẹ tiẹ̀ ló wá. Wọ́n ti bàtà wà ní ọ̀sẹ̀. Tó bá dé tó bá wá ná wa ní 3,000, 2,500, 2,000. Alájẹ tiwa tó wá. Tó bá lọ bọ́ sí wa láàrú bọ̀.
A máa lò bẹ́ẹ̀ ni.
Ẹ wọ náà kò tẹ̀ ní mínì, kò ní mínì. Time ti lọ, bá ní 1 2 máa ṣe, mo ní bùkátà.
Pẹ̀lẹ́ ìyá bùkátà ojoojúmọ́ ló máa ń ní bùkátà wa ò ní.
Bùkún yẹn mo ti Mo ti calculate mọ́tò tí gbogbo yẹn gbé wá. Mo ti calculate owó.
Òkè ṣáwò calculate.
Ọmọ tó bá ti máa ẹ̀wọ̀n
Wọ́n àgbáyé jọ ń dúró pọ̀ yẹn gan mi tẹ̀ láì.
Ká má wá dúró pọ̀ mọ́ kóníkálukú ká mọ́ bá. Hello.
Ọlọ́pàá bóyá kan ní ló ń kó bá wa báyìí.
Fúnmi, báwo ni?
Hi.
Why are you shocking me?
Why did you push me like that? Kí ló ṣẹlẹ̀?
Ṣé bí mo kàn fẹ́ kí ẹ ni?
But you just shocked me.
Ah, kí ni big deal nínú pé mo fẹ́ hug ẹ? What's the big deal?
Ṣòrí fún mi big deal wà mí because èmi àti àjọ ní familiarity tó level yẹn náà.
It is well. Just to hug you and familiarity.
Okay, never mind.
Anyways, it's fine.
I'm sorry.
It's okay. So ká ní pé mọ̀mísí ò sọ fún mi pé wà round bí mi ṣe ní mọ̀ pé wà round nìyẹn.
Sorry, má bínú. Ṣùgbọ́n pé it's been work, work, work. Nigeria work, it's very tedious. So,
Go. Anyways, it is fine. I forgive you. But since tí mo ti wà níbí báyìí sìn, so ló máa fi ṣe mí lálejò.
for me, oh, I'm very, very funny. Kí n máa fi ṣẹ́ lálejò. The last time I checked, èmi kọ́ ni mo invite ẹ wá síbí báyìí now. Yeah.
But why are you always so harsh on me? I don't understand. Ìwọ ni mo wá kí, why would you even say that? Come on, be nice.
I'm sorry. I'm so sorry. See, let me just be honest with you. My presence here with you, it's out of courtesy. Mo ń ṣe nǹkan ní yàrá ni. Mom sì ló insist pé you're around and I need to come out and at least kí wá kí ẹ. So I need to rush back inside.
So you're going to leave me here?
I have something important to do. Mo ń ṣe nǹkan lórí laptop ní láti padà sínú lọ ṣe.
Èmi náà ní nǹkan tí mò ń ṣe ń lé wa kí n tó wá kí ẹ náà. So what are you saying?
For me, not now, not today. Do you know what? You can just make yourself comfortable. Màá sọ fún house pé kó wá bẹ́ẹ̀ kó sábẹ̀ ní nǹkan tó máa yẹ. I just need to go there. Yeah, you can just sit there. Màá sọ fún kí ni kó wá get.
Ẹ wò máa, ẹ má bínú, but ó dà pé ẹ kàn force mi lé Ṣíjì ni because mi ò feel kó like me at all. Moreover, mi ò like bó ṣe máa ń treat me. I'm a woman. Kò ń nice sí mi at all. Ó máa ń wà too harsh. I'm not happy about it, ma.
Ọkọ mi kò ní bínú. Ẹ sórí ọbẹ̀ gbóná náà òun fẹ́ kẹ́yàn lá pẹ̀lú sùúrù. Sórí ọ̀rọ̀ Ṣíjì, honestly, sùúrù ni. Kò ṣe pé kò love ẹ o. He's just the kind of person that mi ò mọ̀ bóyá kò lè express ara ẹ̀ ni. Ẹ ṣe bẹ́ẹ̀ mi lè ní bẹ́ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní London, tó jẹ́ pé èèyàn tiẹ̀ tí débì kan tó jẹ́ pé ó ti máa ń lóbìnrin káàkiri, tó jẹ́ pé mi mo tún máa sọ pé káìkó ń bẹ́ẹ̀. Èmi náà mo dẹ̀ tún bí tó jẹ́ pé tó bá róbìnrin báyìí kọ́ lóun kó ṣàánú mi àfi bí ọ̀run. But you in particular, I can say that he loves you. It's not kò wá expressive. Kò mọ bó ṣe lè express ara ẹ̀ ni. Well, I think we should try something. Irú ọjọ́ birthday ẹ̀ tó ń bọ̀ yẹn, I want you to be around earlier. Nígbà tá a bá jọ ṣe wọlé wọ̀de wọlé wọ̀de wọlé wọ̀de, tó bá di lálẹ́ wá dẹ̀ sùn. Ṣé irú wọ̀ yìí máa sùn nínú yàrá ẹ̀ máa sọ pé mo rò obìnrin ni nígbà tí ò ṣe bá yé sàsì tàbí wọ́n ń ṣe? Ẹ ibẹ̀ ló ti máa rí wípé it's a different story. Pẹ̀lú ẹ̀ náà, sùúrù náà ni. You know how to talk this man into, ó yẹ kó yé ẹ ju bó ṣe yé mi lọ, àìrá àtijọ́ lè mi.
But mommy, ṣé ìyẹn máa work fún Ṣíjì ṣá?
Oh, I am so positive about it. 100% that should work, but rántí pé ó máa ní sùúrù, ojú máa ń tì mí.
Ẹ̀yin girls, mo máa fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan because mi ò mọ̀ bóyá èmi nìkan ló ń ṣẹlẹ̀ sí. Wọ́n máa ń ná ẹran lórí ẹlẹ́ran, wọ́n dẹ̀ máa ń ná ata lórí aláta. Èmi ò gbọ́ ibi tí wọ́n ti ń ná kinní rí o. Ìnákùná ni àwọn kọ́sọ́mà ló ń ná kinní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò yé mi.
Ìnákùnà bíi ti báwo?
Sórí kò máa ń ṣèwọ nìkan ló ń ṣẹlẹ̀ sí. Gbogbo wa ló ń ṣẹlẹ̀ sí. Ìṣọwọ́ bó ṣe ń ná wa ń sìn ó kọjá àfaradà.
Bóyá ẹ̀yin náà ṣàkíyèsí o, ó lè jẹ́ pé iṣan tẹ gbàgbẹ̀yìn ló kó òkúta bọ́rọ̀ ajé yín, a lè sọ.
Iṣan gbèsè báwo? Mo understand. Ṣọ́kùtà tún máa ń wọ kíní táwọn èèyàn.
Àwọn iṣan kan wà tó bá ti lè penetrate wọnú láìfù èèyàn báyìí, ayé èèyàn ti dojú, ó ti dojú rú ni.
Ah, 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 ah. Ṣé kò ṣe kọ́ tí madam máa ń sọ àwọn àsukúrà? Ah, olórí burúkú mi náà máa kí mi ti pàdé wọn nínú èmi sì máa ń.
Ọlọ́run má jẹ́ ṣiṣan
Mọ̀ṣáléwá,
Ó bá wa dá sọ̀rọ̀ yìí ni. At least ètì ìbílẹ̀ ni ẹ́, o dẹ̀ mọ̀ jù wá lọ.
Ṣé wọn pé mo ti máa ń sọ fún ọ? Kó bá ti fẹ́ sọ̀rọ̀ lọ tóóró ibi ó bá sọ̀rọ̀ sí, wọ́n tún pè mí níbi lẹ́mọ̀. Látọdún wọn mo ti wà pẹ̀lú rìn inú ilé, kò tún pè mí níbi lẹ̀.
Má bínú tèkó.
Ó bẹ̀ ta.
Sorry.
Mẹ́mọ̀ ẹ̀yin gbé sára kó ṣe yín kí mi kówó lé lórí. Kí ni nǹkan náà? Mi kí ni nǹkan náà? Ṣé ìyín mọ̀ wípé gbogbo iṣẹ́ kó wà ní ayé, iṣẹ́ ra ní sálálùbáríkà, iṣẹ́ ra lòkúta ìbá ọjà àdẹ̀ tán ní ṣọ́ọ̀bù rẹ̀ à. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kọjá bá tán ní ṣọ́ọ̀bù yan mìíràn, ẹ̀ ṣe bí iṣẹ́ àmì ṣe é. Ó dìgbà bá tó kú lọ́jà tó lè tán ní ṣọ́ọ̀bù rẹ̀ à. Ìwà yìí pẹpẹsẹ o, ọjà tán nínú ṣọ́ọ̀bù rẹ̀, àwọn mi fowó lọ́kùlọ̀ lọ́yìn, wọ́n sì ní fowó lọ́kùlọ̀ lọ́yìn. Ìmọ̀ ni ìyá ṣe ti bí lájà bí èkúté ilé, ìyá ká sòwò nàbì àtúnfi tọ́jú ọkọ. Ìjọ kí ló kọ́kọ́ bá mọ̀, kí lọ́kọ́ fẹ́ ṣe òlànúlẹ̀, kí lọ́kọ́ á ṣe. Ṣé rí ọ̀pá ìlú tómi yẹ yín kó bá lu awo tèmi yìí kébà kan ẹ lè lu awo mi mọ́ káyé fi àparẹ́. Ṣé rí bí ìyá ṣe wà ká bá tún ṣe ti bí tán, a tún máa ń fi èyí sí i. Ọ̀yà ọkọ̀ ṣe bẹ́ẹ̀, ìyá ọkọ̀ ṣe bẹ́ẹ̀, àwọn kọ́ twist fún wọn. Bóyá gbogbo yẹn lè yẹ yín kí bá mọ̀ pé yẹn ni kọ́ mi níṣẹ́ ọ̀yìn á bọ̀ akọ́ yín níṣẹ́ láti bẹ̀rẹ̀ dópin. Àwọn kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà. Bóyá yìí ń ṣe gbogbo yẹn ni ìkà bọ́ọ̀lù bẹ́ẹ̀dì ń ti yín ni kí ló ṣe yín.
Àwọn yìí parí níwọ̀n tó kọlà sówó lọ.
Ó ní láti gángan ní kókó. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìkọjá pé mo ti mọ́rí àdáàdì lọ. Ìjẹ́ bọ́ bẹ́ẹ̀ kí n kọ́ yín ní style. Àbí ṣé bẹ́ẹ̀ ni ṣe fẹ́? Ah, tó.
Tókunbọ̀ kọ́ mi ṣàlàáfíà má dẹ̀ kíákíá ìyẹn ọmọ yìí yẹ lè mú yàn darúgbó ní kíákíá. Ẹ ṣé ìgbàtígbà míì máa pè é ò ní gbé tó bá dẹ̀ yẹ pé ìyàwó ẹ̀ náà ló gbé náà à ní gbọ́ gbogbo nǹkan tó ń wí. Ìgbà wo ló wá ń bọ̀ ní báyìí torí Ọlọ́run? Because gbogbo ìtẹ́jókòó sọ́hun yẹn ń sìn, èmi nìkan mo kàn ń dá ṣòro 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 ṣòro. Kò dẹ́ ṣe pé ṣẹlẹ̀ máa ní pé àjẹ́ ti ẹ̀kọ́ mọ́ lọ fún girama, gbogbo ẹ̀ kàn dá wáíwáí ní àrọ́mọ pè ránṣẹ́ àrọ́mọ bá ṣeré. Exactly the same thing tèmi náà ń sọ. Ó dàbá òun ṣe fẹ́ máa ṣiṣẹ́ ní èjì mi fẹ́ máa fò káàkiri, máa fò bí ẹyẹ káàkiri. Àwọn ọmọ tí wọ́n dẹ̀bí náà la lè sáré pè. Anyway, nǹkan tí mo torí ẹ̀ pé ẹni bó ṣe máa bá àbúrò ẹ̀ sọ̀rọ̀, torí ọ̀rọ̀ ẹ̀ ti sú mi o. Èmi ò rí pẹ̀lú obìnrin rí o. Tí bá ní kó múyàwó wálé, rádaràda rádaràda játijàti ló máa sọ fún mi. I am sick and tired. Mo wá wò pé bóyá torí pé o ṣe jẹ́gbọ́n ẹ̀ tó bá pè tó bá bá sọ̀rọ̀, bóyá ó níbì kan tó fobìnrin pamọ́ sí, àbúrò pé máa ranjú mẹ́ni tó ń bá fẹ́ ni. As tough as I am, you should know that I am better than that. Abiyamọ gidi ni mí, abiyamọ gidi mi, abiyamọ gidi. Ẹni ní ọ̀rẹ́ yẹn kankan pẹ̀lú ẹ. Bóyá kò dẹ̀ bá fi style bèrè lọ́wọ́ ẹ̀ kó má tiẹ̀ lọ jẹ́ pòkòkò. Ṣé o mọ̀ pé ńgbà mi ibi tẹ́yìn ọkùnrin tẹ̀ tí ń káàkiri yìí, ó ṣeé ṣe kó ti tìbì kan tó jẹ́ pé látìgbà tó ti lé wọbẹ̀ ó ràn jáde ni. Ọ̀rọ̀ kó má dẹ̀ jẹ́ pé yòókan yòókù ló ń ṣe, kọ́lọ́ má jẹ́ ra burúkú rí mi má burú kí ni kọ́lọ́ má jẹ́ káyé mi wá padà bàjẹ́. Bá ń bí nítorí Ọlọ́run. A ní ó máa ń bèrè lọ́wọ́ ẹ̀wọ̀n lọ́mọ tẹ̀lé àti òun ti ṣe nǹkan burúkú wá kọ́. Nǹkan burúkú wá kọ́ láti tó wọ ẹ ṣe ẹ̀rọ pọ́nmọ kékeré ni mí ni àbí tí n bá tiẹ̀ ń gbìyànjú àti máa ṣe bẹ́ẹ̀ pé mo ṣì wà bẹ́ẹ̀, èmi mọ̀ pé mo ti lọ náà. Mo mọ̀ pé mo ti lọ.
Mummy, ṣé tí ọ̀rọ̀ ṣíjìlẹ̀ wá ṣe ń ké báyìí? Oh, ok, tó bá rí mi man to man, I'm sure kó máa sọ nǹkan tó ń ṣe fún mi. Ẹ má kí mọ́, èmi gan ti miss yín nílé, so mi ò ní pẹ́ dé. The next 2 or 3 weeks, èmi náà máa dé sí Nàìjíríà. So we resolve all this. I love you, Mom.
Èmi Ṣaléwá.
Ah, iṣẹ́ yá. Ah, ibẹ̀ ni wà.
Ṣaléwá ilébolo, kí ló ń ṣẹlẹ̀? Já wa sí i.
Kí mo fi ṣe kí ni? Wò ó, ǹjẹ́ mi sọ fún yín méjèèjì, iṣẹ́ kan ló wọlé wá, kódà wọ́n ti sanwó kí mo fi execute ẹ̀, àbí bí iṣẹ́ federal government.
Ẹ Ṣaléwá, jọ já wa tán jọ.
Ó ǹjẹ́ mi sọ fún yín méjèèjì, ṣé iríṣẹ́ kí mo mi sọ ọ́, kódà wọ́n ti sọ 100,000 sínú àkáǹtì mi, wọ́n tún fi 20,000 owó káàbù lé lórí.
Jọ Ṣaléwá, iṣan mélòó?
Jẹ́ kí n sọ fún wa, iṣan kan ni wọ́n máa mọ̀ pò. Wo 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 wo.
Ṣaléwá, ọjà ẹ ti ń ta o.
Ọjà mi gbọ́dọ̀ ta èyí eyín ni, bóyá kí n méjèèjì bẹ́ẹ̀ kí n túgọ̀ ara rin fọ̀ kẹfọ̀ sákásáká so ti yé ìwé mi ti fẹ́ máa lọ o. Ìyọ̀ǹda mi máa rí yín later. I will see you later.
Wá tọ́ wò kò rí pé ó dùn joyin lọ, èmi Ṣaléwá ẹlẹ́bọ̀lọ́.
Ọmọ yẹn ẹlẹ́mìí ẹṣin ni.
Wo, ẹlẹ́mìí ẹ̀ṣin ni, ọmọ tó jẹ́ pé ó lè ṣèyàn 20 ní ọjọ́ kan. Bọ̀ dúró náà tí náà o, ₦100,000, ó mọ̀ pé àpá 100,000 rí.
Ah, wo babes, ó mọ nǹkan tá a máa ṣe. Bóyá kò túngò ẹ̀fọ́.
Kí n tún gòmì fọ̀, ṣó dọ̀tí ni?
Wọ́n mi mọ̀, mo ti wà frustrated báyìí, jẹ́ tètè bá client ẹ̀ sọ̀rọ̀.
Lọ́mọ onílà lóhùn yẹn náà. Àwọn Iléṣà, mo bẹ̀rù wọn torí wọ́n ṣoògùn jà pààrà lọ.
Baby, eléyìí ń sọ̀rọ̀ ògùn, ọmọ yẹn ò lògùn, ó fọ ìgò ẹ̀ dáadáa ní sókò fọ tiẹ̀ náà. Bàbá yìí sọ̀rọ̀ náà.
Àgọ́lá àgọ́ tẹ̀tẹ̀ ìpàkọ́ kò gbọ́ tẹ́lẹ̀ gan. Àgọ́lá àgọ́ tẹ̀tẹ̀ ìpàkọ́.
Why you pẹ́ tó dé náà?
Abeg, no vex, sit down. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ láti ṣẹlẹ̀?
Ṣáà nǹkan tó ṣẹlẹ̀ lọ́ọ̀kì máa
Kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ?
Ṣé ká máa lọ nílé yìí, mo fẹ́ pa ẹ̀ máa bọ̀.
Fọlábí, I no trust you. Wetin you wan go do inside?
Guy, dey come, just dey come, you just follow me.
Fọlábí, kí ló ń ṣe lóòótọ́?
Ṣé mo fẹ́ pa yín ní hòtẹ́ẹ̀lì ni? Máa bọ̀.
Fọlábí, I no trust you. Báwo lè má lè kí tẹ̀lé lọ sínú room láì kí ṣe bá? Fọlábí, I no trust
Máa bọ̀ nílé, máa bọ̀, máa bọ̀. Èyí ní bẹ́ẹ̀ díẹ̀ náà, I need to make you happy.
I no trust you. I don't trust
I need to make you happy, don't worry.
Ájú ẹ̀ yìí ó ti fi á. Surprise you know what I can do. Ah! Fọlábí, which nonsense be this now? Ah! Ah! Fọlábí! Fọlábí! Ah! Ibo lẹ ti wá?
Farabalẹ̀, ìfaraníbalẹ̀, orúkọ mi ní Sálẹ́wọ̀ Elébòlò. Tó ti yé bẹ́ẹ̀ ni, èmi dẹ̀ náà fi ṣe surprise package fún yín. Wọ́n dẹ̀ ti sanwó iṣẹ́ rìn.
Wọ́n á sanwó yín. Owó èèyàn ló ń jẹ́ lẹ́pọ̀, aṣẹ́wó ló ń jẹ́ lẹ́pọ̀. Fọlábí ò ṣí ẹ.
Ìfarabalẹ̀.
Fọlábí fún kí ló gbé wẹ́wẹ́ wẹ́wẹ́.
Mọ́mi, àfàìmọ̀ kó má lọ jẹ́ pé òkóbó ni CJ. Ẹ lè believe lọ́jọ́ birthday tí mo ní kí n fi ọmọ kan tí mo fi set ẹ up. Ọmọ yẹn sọ fún mi pé òun bá ṣe rí gan. Òun bá ṣe débi pé ọ̀rẹ́ mi ò wọ̀ ọ̀dọ̀ rárá. Ọmọ tí mo dẹ̀ fi set ẹ up, number one olóṣù àdúgbò mi. Níbi tí ọmọ yẹn ya wèrè dé, ó lè jẹ̀ṣẹ̀ bàbá àtọmọ papọ̀. Even lọ́jọ́ tí mo fẹ́ gbé gangan, ó ń béèrè lọ́wọ́ mi pé ṣé threesome mo fẹ́ ṣe pẹ̀lú CJ.
Threesome, threesome, kí ló ń jẹ́ threesome?
Ẹ bóyá káwọn méjì jọ bá a lájọṣepọ̀.
Ìwọ àti Ṣíjì máa wà ní òwò pẹ̀lú obìnrin yẹn.
Mọ́mí o, àwọn nọ́ọ̀mà olóṣù làwọn.
Ẹ̀jọ̀ máa bá ṣe.
Wọ́n mi dá pé màá rú àwọn ọmọ ìyá àwọn ọmọ eléyìí ò kí ẹ̀ kán ṣáà ti rí owó tó bá ti rí good money, kò sí nǹkan tó ń lè ṣe, wọ́n lè ṣe five sum. Nǹkan tó wá ń dùn, ah mọ́mí, nǹkan tó ń dùn mí bẹ́ẹ̀ ni pé ọmọ tí mo wá gbé fún yẹn professional olóṣù ni.
Òun nìkan pẹ̀lú ọkùnrin mẹ́rin.
Ó mọ ibi tó lè fọwọ́ kàn lára ọkùnrin táwọn ọkùnrin máa dìde, ọkùnrin tó bá ti kú tí ò lè dìde máa rárá, táwọn eléyìí tó máa fọwọ́ kàn máa dìde. Bọ́ ó ní CJ ò wọ̀dọ̀ rárá o. Ó ní kò ṣe ṣe bí kóbìnrin wà lẹ́gbẹ̀ẹ́ rárá ni.
Olúwa máa jẹ́ ń dáhùn.
Ẹ wò mọ́mí, mo ṣe ń wòye ó dàbí pé òkóbó ni CJ.
Ẹ̀dùn ẹ, ṣé tèmi ò padà wá bá mi báyìí? Ládùúrú ọmọ àgbàlagbà yẹn. Ṣọmọ tó bá jọmọ kékeré ni ó easy fún mi láti sọ yìí pé kí n gbé sọ́tún, kí n gbé sósì. Bó ṣe adúrú ọmọ àgbàlagbà ni màá ní kó bọ́ ṣòkòtò ni màá máa gbé tibí jó wípé torí pé kó lè le. Kò ṣeé gbé ṣé kò ṣeé jùwò rárá.
Ah,
Àbí kí ni ká ti gbọ́?
very, that's very terrible. Bí a kẹ́ mọ nǹkan tó máa ṣe sí mọ́mí mi ò bí àbọ̀bọ̀ yẹn lè perform, lè perform.
Àbò ń díbọ̀n ni.
Ọmọ tó set, báyìí bọ́ ọmọ yẹn ṣe set. Ah, tí mi gan mọ́mí fẹ́ ẹ o. Wọ́n wà kan ṣe sọ̀rọ̀ ìyá rẹ̀, I don't think.
Fọlábí, ṣé ọ̀rẹ́ dáadáa ni mí?
Ọ̀rẹ́
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀?
because mo mọ̀ ẹ́ dáadáa. Forget the fact that we are not from the same family. But ó ti di ara ẹ̀ bí. Mo dẹ̀ mọ̀ ẹ́ dáadáa. Mo dẹ̀ mọ̀ pé mo tútù ẹ̀ dáadáa. Mo dẹ̀ follow ẹ̀.
Ó ti pẹ́, ẹ̀gbọ́n.
Because back then in UK, back when in UK, bí ẹ̀mẹ́ta ló pè mí tí mo bá àwọn girlfriends ẹ ṣe video call.
Ẹ̀gbọ́n, ó pọ̀ ní síwájú pé ẹ̀yìn.
So what's up with my brother? Òun ló jọ mọ́ mi wá o tó tún pupa. Ìwọ ló pupa tó fine bí mo ṣe èmi lọ jọ bàbá ní tèmi. Wọ́n tó wá fine. Kò bá obìnrin kankan sọ̀rọ̀, kò tiẹ̀ kò pè mí rí pé ẹ̀gbọ́n mi, ẹ bá girlfriend mi sọ̀rọ̀. No. Now mo tún wá dé sí. Èmi sọ̀rọ̀ pé mi nìkan mo notice. Mọ́mí tún wá ń sọ fún mi pé kí ló dé sábúrò mi ṣe báyìí. You think you are getting younger? Man, you need to wake up.
Ẹ̀rú ẹ̀gbọ́n.
UK tí mo wà, gbogbo bí tax ṣe pọ̀ tó, táwọn san tax everything. Ṣòro pé iṣẹ́ tí mo ṣe nìkan mo fi ń gbéra. Ọmọ mo já ni.
Mo mọ̀
Àwọn ọmọ yẹn wọ́n ń ṣe sùn fún mi now. Wọ́n ṣe sùn fún mi.
gbogbo
Why you doing this?
ẹ wo ẹ̀gbọ́n, ọ̀rọ̀ nígà yìí ti sú mi. Every day ni mo máa bá sọ ọmọ tẹ́yìn sọ yìí. As in, I am tired of him. Mi ò mọ ọkọ tó ń ṣe o, bóyá kí n bá sọ̀rọ̀. Èmi àti pàdí mi, a máa lọ sí club tàbí ká lọ sí ibi tá a máa ń chill, tá a máa ń ṣe fàájì. Èmi lè gbọ́ wọn méjì. Tí jí gbọ́mọ ẹyọ kan, wọ́n máa ṣe bí arìndìn ni.
Ó rí pé ó gọ̀. Ìgbọ́ gbọ́ wọn méjì ó tún sọ lójú mi, ó gọ̀. Sọ pé sorry sir, ó gọ̀.
No, ẹ̀yin náà lẹ wọ yín náà mo ti bá sà.
Mo ti máa sọ́jú mi pé gbọ́ wọn méjì tèmi ò tí ì rí kan gbígbà tí mo ti dé.
Ẹ wo ẹ̀gbọ́n, ẹ wo, ẹ fi ẹ lẹ, ẹ bá sọ̀rọ̀. Kò ń ṣàfà, kò ń ṣe pásítọ̀. Kó wọn máa dọ́là rẹ̀, ìwọ lè you be fine boy. Mi mọ̀ kó tó ń ṣe bóyá tẹ̀yìn bá tẹ́ ṣe dé yìí, tẹ́ bá lè bá sọ̀rọ̀, ó lè change o. I don't know what is wrong with him.
Okay, Shiji, what do you have to say to this?
Bọ̀dá mi, ṣé nítorí conversation yìí lẹ ṣe ní kí wọ́n sí?
Ṣé ti ilé tí nǹkan tí mo sọ?
Ṣé kò tó ń torí ni?
Like really?
Really?
Because of this conversation lẹ ṣe ní ẹni nǹkan tó wà important ẹ fẹ́ bá mi sọ níta.
No, now I'm getting angry. Ìwọ ń wojú mi. Ṣòmi iye ọdún tó wà láàrin mi àti ẹ ṣá.
It's not even about that. The thing is that you just took me to the lowest of the low. I can't just believe you have this conversation with me. It is funny.
No, it's like I'm dreaming.
Àwọn CG wá ṣe fẹ́ máa fi wá receive call ni.
Don't pick that call. Don't pick that call.
Sorry.
CG òun work out kúrò wájú ẹ̀gbọ́n.
Lọ́yìn pọ̀ mọ́ ẹ ti ya wèrè o.
Ẹ̀gbọ́n, bó ṣe ń ṣe nìyẹn, mi mọ̀ nǹkan tó ń ṣe bóyá kẹ́ tiẹ̀.
Àbúrò mi tí kò ń ṣe 6-7 years mo gbà lọ́wọ́ ẹ̀. Mom, what you're saying is still a mystery to me.
Madam,
Ẹni ìgbé Ṣíjì ó yìí wà bóyá mo ṣe fílẹ̀ kí n tó lọ. Ṣíjì, why are you doing this? What the hell is wrong with you? Bẹ́ẹ̀ tó ń gbọ́kọ̀ mọ́ mi gbóná.
ẹ bá mi bí.
No, I'm even surprised you're telling me to advise him. Mo rántí gbígbà tí mo kéré, ẹ máa ń sọ fún mi pé nǹkan tí mo fi jọ́ daddy mi pé ẹ̀ like ẹ̀, pé mi ti like obìnrin jù. So now you're telling me to advise him kó máa gbóbìnrin.
Ọ̀rọ̀ jágbajàgba wo ni wọ́n sọ jáde nínú ẹnu? No, tell me, ọ̀rọ̀ jágbajàgba wo ni wọ́n tún sọ ní gbogbo ẹnu? Níwọ̀n tó jẹ́ pé láti kékeré ló ti fẹ́ yàwó at the age of 12 or 13 or 14. Ọpẹ́lọpẹ́ pé mo fàdúrà tọlọ́run tiẹ̀. Ọpẹ́lọpẹ́ pé mo jágbe jágbe jágbe. Ṣé bóun náà ló ṣe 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 títí? Ẹ̀yẹ tó jẹ́ pé tí ò bá ṣọpẹ́lọpẹ́ Ọlọ́run lára ẹni. Ṣé lọ́nà tí wọ́n lọ yẹn bó ṣe ń gbé dúdú kọ́ ló máa gbé pupa, gbé yẹ́lò, gbé green, mo mọ̀ pé gbogbo obìnrin ló máa ṣe. Òun náà kọ́ra fi bẹ́ẹ̀ yìí ta ní pé kò rán òun ni kò rán. Ẹ bá mi bá ilé ìsọ̀rọ̀. Ọ̀rọ̀ tó ti ibi tó ti máa gbọ́, ẹ bá mi bá sọ.
Okay, Shiji, if there's any problem, check him man to man. Because mi ò mọ̀ tó ṣe ẹ́. I know you are very okay, mo mọ̀ ẹ́ láti kékeré. Now, tó bá ní jẹ́ wípé o ti ní trauma pẹ̀lú obìnrin rí tó dẹ̀ affect psychologically, you could visit a shrink.
Ah, ṣebí òun sọ fún ẹnì kó ṣàlàyé fóun. Mbẹ́gbọ́n ẹ̀ ni.
This is so funny.
Níbo?
This is so funny because it is.
So who is laughing? Who is laughing?
I'm not laughing either.
Because I can't even expect you both having this conversation with me over and over again. And Mom, with myself over and stop making a mountain out of a molehill. Why? I don't understand. There is something called preference. So preference, it
You just shut up! You don't talk.
Preference wèrè tó máa ń sọ lójoojúmọ́ nìyẹn, preference wèrè. Ẹ jọba mi, ẹ bá mú wọn wá. Gbogbo preference ni mo like. In fact, all the preference are my preferences. Bẹ́ẹ̀ ni mo sọ pé àwọn all the preferences. Let me choose one. Let me be the one to choose. Because mi ò lè máa dúró ọdún mélòó. Ṣé wọ́n ní ìgbà tó bá tó 45?
But Mom, it is my life.
Did you just tell me it's your life? Ah, no, did you just, is it telling me it's his life?
I can't just.
No, because that life you are talking about is my life. Bẹ́ẹ̀ni,
Ṣoṣo nìkan tó kọ́ sí nsìn tó yẹ kí mọ́mí tó máa sọ̀rọ̀ sí mi. What is wrong with you? Ìwọ náà lọ wọ obìnrin kan. Wá obìnrin.
Ó nígbà tó bá 45.
Because right now, words cannot even describe the anger in me towards you. I am serious. You are my brother, and I think at the point, ó yẹ kí a ní àwọn nǹkan kan trait kan náà. I don't understand why you are me. You are a man, and you should understand me more better than mom. But even you self, you are even putting petrol into the fire. Look at what you are bringing up this conversation.
Shut up! You have no decision in this place.
What? Ó nígbà tí bá dákọ̀ tẹ́yìn mi ò lè gbọ́ ọmọ. What are you talking? Ìṣúná sáwọn sáwọn. Ó nígbà tó bá 40 45 àbí? Ó nígbà tó bá 40 41. Ẹ̀ I know your plan o. O fẹ́ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ̀. Kí bẹ̀rẹ̀ sí ní tẹ̀ nígbà tí mi ò ní lè gbọ́ ọmọ pọ̀. Ẹ̀ is that your plan for me? Máa wọ̀rí. Èmi ò ní tẹ̀. Nínú ojú ẹ̀mí mi yìí, tó bá kọ̀ tó fi kíní ẹ̀ kan go, èmi fúnra mi wọ nídìí ẹ̀rọ yìí, máa tì í bọ̀ go. Bí ṣé wọn máa ṣe lélẹ́yìí, wà láì wá dà bímọ.
Mom, Okay, I've had it.
Mi mo wí bẹ́ẹ̀.
Hey, and ṣe ẹ sọ fún mi, mommy, èyí wù mí òun ẹni o. Tó bá ti tó time tí bá rí ẹni tí mo like, I will definitely bring her home. But right now, mi ò tí rí ẹni tí mo like. So can we just end this conversation?
We cannot end it. No, tó bá mọ̀ ipò ti yòkóbó, wàá pè mí, wàá sọ fún mi pé mọ́mì, mo ti yòkóbó o, mo kàn déédéé rí i pé kinní yìí ò ṣiṣẹ́ mọ́. Màá mọ ibi tẹ́mi máa darí àdúrà sí, mo mọ àwọn ibi tí mo lè wọlé sí, níbi tí ilẹ̀ dé lọ́jọ́ yìí, tí dágbà tí wọ́n bá fún ẹ ní àgbo burúkú tá a wí mú, kinní ẹ máa dìde, tó bá bá anybody pàdé lọ́nà báyìí, ó di kòbákóyá ni. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ sọ, tó bá dẹ̀ jẹ́ kan yòókù náà sọ fún mi ni mo bí ẹ.
No, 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 at this point, no. Number one, Shiji Onshokoko, and the other one, ten so my brother is not into such. But the thing is, never you talk to our mom that way. You know what she went through. Nígbà tá a di wa ti kú. Only this woman don gbé wa kiri, don share everything lórí wa. So don't you ever talk to my mom that way again.
This conversation is
Be responsible. If this not forward, you do not shut me when I'm talking to you.
embarrassing. That's just it. Mom, it is fine.
Then save yourself the embarrassment and get a woman.
Right.
Save yourself the embarrassment.
Are we done?
We're not done, and you don't ask us if we are done or not. I'm still the father of this house. So you listen when I talk to you. How dare you ask us whether we are done or not?
Ẹ̀rọ ọmọdé Ẹ̀rọ ọmọdé tí ń bà mí, ṣé ń ṣe pé bóyá ẹ̀rọ.
So babe, ó ti yẹ, mo fẹ́ kó fún mi lérè ṣáàzì. Bá mi ṣeré, jẹ́ kára mi yá, you understand? Kò sí mo fẹ́ lọ́wọ́ ẹ̀. Ó fi ilẹ̀.
Bọ̀dá, ṣé ìrìn àti báyìí ṣeré ní ìṣe wàhálà o. Ṣùgbọ́n ìpà mi pẹ̀lú wọn pé kí báyìí ṣeré, kí báyìí ṣeré. Èyí ti sọ fún mi iye yẹn fún mi. Sẹ́ni fún mi lówó ni.
Ó fọ́ ni. Èsì wà láǹpa owó náà má jẹ́ ń tẹ̀.
Lóòótọ́.
Tó bá bá mi ṣeré, tó bá bá mi ṣeré, máa náwó fún ẹ. Nǹkan tó kàn ṣe mí ni pé mo fẹ́ kó bá mi ṣeré, as in mo nídẹ̀ẹ́ tó máa bá mi ṣeré, tára mi máa yá gágá, ó ti yẹ, máa náwó fún ẹ. Owó kọ́ ni problem mi, ìwọ kàn múnú mi dùn.
Ṣeré bọ̀dá, àti báyìí ṣeré nìkan ni kókó. Máa báyìí ṣeré ẹ̀rù àbáyìí.
Really?
Ah! Ṣeré kí mo bá bẹ̀rẹ̀ pẹ̀lú orin tán, yín máa mọ̀nà ilé rin. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìyá yín sọmọ jáńjálá náà ni ló sì gbogbo ìyá Èkó yìí. Ìwọ yín máa rántí orúkọ rẹ̀ gan pàápàá. Ojoojúmọ́ bẹ́ẹ̀ ni a máa pè mí pé ó yá sálé wá o, máa bọ̀ mo fẹ́ rí ọ o, máa bọ̀ mo fẹ́ ìwé mo jẹ́ kí mi sọ̀rọ̀ jù.
Really?
Ǹjẹ́ a bọ́ sórí pápá náà?
Ọ̀nà rẹ̀ rí yẹn gangan ni mi ò fẹ́ mọ̀. Kò tí yẹ.
Ọmọ ìlú mi ní ilé mi.
Mo ti dọmọ ìlú ẹ̀ báyìí. A ti wọnú ara wa. Tí bá parí pẹ̀lú ẹ̀, màá gbé gbẹ̀gbẹ́.
Ìwọ jẹ́ kára rí gbọ̀jàre.
Mo gbọ́n ó yẹ mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ni tẹ́ńjì bá fẹ́ stọ̀ mo bóyá máa kí kí.
Bọ̀dá, ìbá mi sùn látẹ̀yìn jàre. Ṣé bọ̀dá yà á tó yẹ bọ̀dá?
Ṣaléwá ele bolo ohun tó bá wù yín ní kẹ́ wí.
Top right. Top right. Abilékọ abilékọ. Rafafa.
Afana.
Adé
Máa yẹ ní lànà kí ló ṣẹlẹ̀?
Iṣẹ́ wọra ni ọmọ àlè lọ́mọ tí mo gbé o. Ẹyọkùn yo. Mo ti ń jí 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 látàárọ̀.
Mo ti sọ̀rọ̀ ṣọ́ra àwọn ọmọ kúrú yẹn olórí bú ni wọ́n.
Bí mo ṣe ṣe tó kò tó rárá. Mo ṣáà kò tiẹ̀ fi ilẹ̀ kò tiẹ̀ rà pé mò ń wọ̀bì kankan. Ẹ̀sìn tí ẹ̀sìn lélẹ́yìí mi ìdẹ̀fẹ́ sẹ́sìn mo ti jánu gan. Ẹ ìwọ ló lè
Ọmọ ẹ ló wá ṣe é báyìí tó ń lágùn bẹ́ẹ̀ tó ẹ̀jẹ̀ fẹ́ tẹ̀ wọlé yìí.
ó ṣẹ̀ṣẹ̀ ń gbẹ ní.
Kí wàá bẹ́ẹ̀
Ẹ ṣòro pé wọ tó bá ń wọlé lẹ́ẹ̀kan kò lè wọlé tán gan, kò lè gba ìṣẹ̀ tán.
Ọlọ́run
Ṣàánú mi.
bọ́ báyìí la máa ṣe.
Mo ti paná. Wọlé dé wọlé wọlé.
Ṣe o ṣàtọ̀wọ́ sọ.
Mo ti paná. Mo ti paná. Rárá máa lọ, má rush, má rush go.
Èmi Ṣaléwá ele bolo.
Yé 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 yé, ah, ẹsẹ̀ mi, ah, ìmọ̀ ṣe mí lẹ́sẹ̀ jàre, ah.
Èmi wá
Ṣé kí mi ṣe bí iye?
ele
Ló ṣe kí n wá pẹ́ ṣe bí mi lọ tọ́lẹ̀tì.
bolo. Ohun tó bá wù yín ní kẹwí, ohun tó bá wù yín ní kẹsọ.
Jésù! Ṣọlọ bùkún kìíní ni, kìíní tóbi jù mí lọ jẹrí.
Àgọ́lá àgọ́tọ̀ṣẹ́.
Wọ́n dídé dídé dídé. Ìsìyẹ ìsìyẹ.
Pa mí sílé, má pa mí.
Yéé bàjẹ́, mo sáwọ́ náà pé kíní tóbi ẹ̀dọ̀ bí ìlànà àkọ́kọ́.
Ah, pa mí sílé, má pa mí.
Wọ́n orí burúkú bọ̀ lónìí, ayé rẹ̀ bàjẹ́ lónìí. Kí ni?
Ẹlẹ́gàn.
Ẹ̀dùn náà, ṣé gbogbo mo kà sílẹ̀ ẹ̀rín ni mi fi mí rín, ẹ̀rín lọ̀rọ̀ mi gbà.
Wo tó bá mọ nǹkan tó fi ju ẹ̀rín lọ, ó gbọ́ nǹkan tó sọ, wọ́n paná. Ìkíní wọlé, ìkejì wọlé, ẹ wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n ṣe kankan náà jọ. Ilé ọ̀rọ̀ yẹn sùn.
Láì ṣe bébì.
Ọ̀rọ̀ kémi sọ stupid àbí kí ló sọ? Wo wá bèèrè ẹ ṣe pé mo mi complain o, mi complain fún yín o, mi complain fún ọmọ mẹ́sàn fún ọ ni mi ọ̀paná kó bá tiẹ̀ rí, kó bá rí alákọ̀ọ́kọ́ ni bá rí ìdíwé mo sì ṣe mí ṣe ló dàbí pé kí mi dákú ètùmọ̀ níbẹ̀ ni o, kó bá rí ẹlẹ́ẹ̀kejì àṣẹ lómi kan ẹ̀ fún mi.
Ó ń kọ̀ǹpléènì fún wa ni. Àbókí ni.
Mímọ̀ bóyá àbò kí ni ṣe náà pa náà.
Wọn náà ló ní pé o máa ń gba iṣan, pé kò sí iṣan tó lè gbà. Oníṣan kúkúrú, iṣan gígùn, iṣan gbígbẹ, gbogbo ẹ̀ ló gbà. Ṣé kí wàá ló wá ṣẹlẹ̀?
Ó dé láwẹ̀ òkè ń rọ̀.
Arọ mi rọ̀ pé complain èrò rárá.
Ṣé o ṣáàjì bátìrì ẹ̀ dáadáa pé tó kò lé ní?
Ó ṣáàjì ẹ̀, ó ti gbàgbé
Ó ní kò yẹ wá.
Ẹ̀rà ìṣèbìnrin ṣèbìnrin ni ṣèbí mi ni mo jáde kí mo padà wálé kí mo wá sọ̀rọ̀ kí mo wá fọ̀rọ̀ lọ yìí.
style tó máa ń lò yẹn ni.
Ẹ̀ ṣèbìnrin kó bá dọjọ́ mìíràn náà òun bá ṣe mí láti ta màá kà sára mẹ́ni wá sọ fún yín bẹ́ẹ̀ ni.
Adàkú kására.
Ádàkú kására, ṣùgbọ́n kó tó kására táwọn ìtókù wa bá ti dé àjẹkọ́ mọ̀ pé kọ̀ọ̀kan báyìí báyìí ló ṣe.
Adàkú kására. Yeah, a ní láti jẹ́ kún.
Irọ́ irọ́ ẹ̀ ṣèbí iye ni o, kí ló máa ṣe yín láṣìírí ni sẹ́mi kí mo.
Èmi ò láṣìírí o dẹ́pọ̀ díẹ̀ tiẹ̀ bí àkìsẹ̀ pé wọ́n gan sí bọ́ọ̀lù àwọn yẹn gan
Bá mi
Lọ́jọ́ kìíní
lè.
mú fóònù ọwọ́ ìjàdé bó kí ló máa ṣe ọ̀nà sẹ́mi kí mo sọ̀rọ̀ fún ọsọ́dẹ̀ ní mí ni.
Ẹ kí ló ṣẹlẹ̀ yìí? Ẹ ṣé mi wá jẹ́ káwọn yòókù wá mọ̀ mi.
Yé ìsàlẹ̀ mi kan.
kí mi, ṣùgbọ́n lọ́jọ́ kìíní àná wọn kò lẹ́nu mi báyìí.
Pẹ̀lẹ́ lọ́mọ tó ṣẹlẹ̀ lọ sí kitchen kó lọ wọ́n mọ omi.
Tó ń tọ́nu tó ń ṣe báyìí tó ń ṣe gbogbo ẹ̀.
Ṣèyí tó máa mu wọ́n bí trum kó tún mọ tó bá mọ á tún charge padà iṣan yẹn á tún ṣe kí ni á tún ṣe.
Kí mi mọ̀ ṣé mo jẹ́ ọmọdé ni? Ẹ̀bọ́n ọmọdé náà ń mọ́.
Ó máa fi charge ẹ̀.
Ó lè ṣáàjì dáadáa ni. Pẹ̀lẹ́ ìyá
Pẹ̀lẹ́ báwo?
Olúwa tún ṣiṣẹ́ tá a tún máa rìn ẹ̀ á tún máa rìn pẹ́ lọ́mọdé kó lù wẹ̀ wàhálà ní kóra rí sí àbùsí ní pọ̀ tó bá tún dọ́là mo tún mi jáde bá tún dà mo tún mi jáde mi bínú orí ni, èmi bínú orí ni ìmọ̀ wọ̀rí màá kọ́lé mọ́ yín lára orí rẹ̀ bàjẹ́.
wọ́n máa ṣe o. Àwa ṣáà máa sọ fáwọn tó bá ń jẹ, tó bá dé a máa sọ fún wọn nǹkan tó ṣẹlẹ̀. Kí ni àwa là ní kọ́lé, ẹ pẹ̀lẹ́. A máa sọ fún wọn tó bá dé, a máa jíṣẹ́ ń pẹ́ kó tó lu àwọ̀ ẹ̀dẹ̀.
Gbàgbé. Dábì sọ owó tó sọ fún Anjọ yẹn, ó ń ṣàlàyé ilé ìfẹ́ máa fọ́ọ̀mù fáwa tó bá wà lẹ́kọ̀ọ́.
Èmi kàn kẹ́ni mo kàn ń wò nígbà bíbí ni irọ́ ni gbogbo ẹ̀ kẹ́ni irọ́ ni.
Òun ṣe báyìí, òun ṣe báyìí. Irọ́ ni, ó ń gbé wa mọ́ra ni.
Ẹ mọ style, ẹ mọ ṣe mi lẹ́gbẹ́ tí bá ṣe tán tí gbogbo ẹ bá kàkàkàkà wọ́n máa sá lọ ni wọ́n máa purọ́.
Èmi Ṣaléwá ele
Ó dẹ̀ wá dúró látàárọ̀ tó ti ń pè mí. Jókòó náà nígbà tó kì í ṣàlejò.
Mummy, ẹ wo ọ̀rọ̀ tí mo bá wà ń ṣọ̀rọ̀ ìjókòó mà.
Ah, kí ló mean by that?
Àti pé mo ń kánjú lọ síbi kan ní mo kàn ní kí n sáré yá kí n wá rí yín. Mo kàn fẹ́ rí yín briefly.
Mo ṣe ìwé àní jókòó sọ.
Rárá mummy, ẹ má bínú mà.
Ọ̀dà mò ń gbọ́kọ̀ mi.
Mummy, ẹ jọ̀ọ́ mà, mi ò fẹ́ kẹ́ ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí bí àfojúdi mà. Kò possible kí n disrespect yín.
Ah, ọmọ dáadáa ni ẹ.
Yes ma. But mummy, mo fẹ́ sọ fún yín pé ọ̀rọ̀ Ṣíjì ti sún mi. Mi fẹ́ máa tira mi mọ́ lọ́rùn mọ́. I don't want to do that. Kò sí point pé mo ń force ara mi mọ́ because kò like me obviously. So ó ti sún mi. I'm a beautiful lady, so ó sure pé mo máa rí èèyàn tí ó máa nífẹ̀ẹ́ mi tó dẹ̀ máa accept me. Ẹ wo mummy, ẹ má bínú ma, mo ti try tó. Mo ti ní sùúrù tó. Ẹ jẹ́ kó wáyàwó tiẹ̀ síwájú tó nífẹ̀ẹ́. Kí mi náà dẹ̀ wakọ̀ tèmi náà síwájú. Kò sí wàhálà ń bẹ. Ẹ ṣé gan ni ma.
Ok, òótọ́ ni orí sọ nǹkan tó sọ.
Màá wá rí yín weekend ma.
Fún mi. Fún mi díẹ̀ ṣì gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Honestly, mo máa padà wá dà bó ṣe dà yìí.
Ẹ kí mo tún wá fẹ́ ṣe gẹ́gẹ́ bí òbí àti àbíamọ. Àbí kan yòókù lọ́mọ yìí ṣe tí mi ò mọ̀ ni. Ẹ̀yìn dẹ̀ kí n rí pẹ̀lú ọkùnrin kankan lẹ́yìn àwọn ọ̀rẹ́ ẹ̀ tí mo mọ̀ pé wọ́n wà. Kó lè má ṣe kan yòókù torí mo mọ̀ pé kì í ṣòkòbó. Mo mọ̀. Ẹran gidi tó lọ́mọ lọ́wọ́. Ọmọ dáadáa lọmọ ọmọ ìdùn, ọmọ tó dáa ni.
Mama, ẹ̀yin la fẹ́ rí.
Ẹ bá ti fẹ́ rí mi báyìí, ṣé kò ṣe increasement lẹ fẹ́ sọ o? Because a ṣe bẹ̀rẹ̀ yí èyí ni.
Lára lórí ọmọ Ṣaléwá tẹ mú wá yìí.
Ọ Ṣaléwá, kí ló tún ṣe báyìí?
Mama, ọ̀rọ̀ Ṣaléwá ti sú wa.
Kí ló ṣe?
Ah, ọ̀rẹ́ ti sú wa.
A ní kí ló tún ti ṣe?
Àǹtí, ó ń dọ̀tí wa níta. Mọ́mọ́ yín náà wo bó ṣe train wa náà. A train ọmọ yìí títí tí kò fẹ́ gbọ́. Kó máa lọ ṣe runs pààrọ̀ àwọn pààrọ̀ 112.
Ṣaléwá.
Kó máa ṣe 15 12.
Kò tí ẹ ń ṣe yẹn nìkan. Bíi kẹrí pẹ̀lú ọlọ́kadà lénìí, kẹrí pẹ̀lú àwọn tó máa ń kó ìdọ̀tí ní bólà yẹn. Kò sí anybody tí Ṣaléwá ò lè tẹ̀lé, kò mọ àgbà, kò mọ pọn
Ó tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣorí ó ń tẹ̀lé àwọn bólà, ó ń tẹ̀lé ọlọ́kadà, àǹtí èmi gan máa ń ṣe mi kò kí n délé sọ ni. But mo máa ń charge wọn. Because wọ́n mọ̀ pé level wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, nǹkan tó bá yẹ kí lè rówó gbà lọ́wọ́ wọn nìyẹn. So òun máa ń ṣe tiẹ̀, mi ta ló mọ̀ pé ó máa ṣe ní 600.
Ó lè máa gba ₦500 náà. Ẹ dẹ̀ wo pé irú ọmọ yẹn kò yẹ kó máa rí pẹ̀lú wa. So a fẹ́ suggest bóyá kẹ́ lè kúrò láàrin wa.
Tí n bá ní kí n ṣe bẹ́ẹ̀ náà ṣe rí nígbà tẹ́tẹ́ bí báyìí, ẹ̀ ní sí bí báyìí o. But the only difference láàrin ìwọ àti Ṣaléwá ni wípé òun ó find it difficult láti learn. Kò tètè pick up. At least ó ṣàní bẹ́ẹ̀ náà ṣe dọ́dọ̀ mi bí báyìí. Mo lè mọṣẹ́ tí mo ṣe fún yín, mo bí mo ṣe train yín, tẹ̀lé sáré pick it up. Like I said earlier, ó dà pé slow learner ni. Ẹ ká fún ní little more time. Èmi believe pé with time, wo ìwọ mọ̀ pé ìwọ burú tiẹ̀. A ní kò ní sùúrù. Mo believe pé girl yìí ó máa padà catch up. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe, gbogbo lifestyle wa ó strength ni. With time ó máa catch up. Tábà ní ká sọ pé torí pé òkè ó sọ pé ó ń dọ̀tí wa, ó ń ṣe kinní kan, ká wá lè. Èní lárí kò sẹ́ni tó mọ̀ lára. Ṣẹ́dẹ̀ máa wò ó, ṣe rí local level tó wà yẹn. Who knows? Ọ̀la ó lè jẹ́ pé òun gangan ló máa fa gbogbo ńlá fẹ́ pé àgọ́ everybody máa bí happy ń bẹ̀. Ẹ máa fojú local wo àwọn local yẹn mo máa ń já òun gbà mí o. Ó ní kankan tí mo rí lára ẹ̀ tí mo fi gbé wọlé. Èyí náà mú kẹ́mi náà kẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Àwọn náà wà surprise wà tó tún kọlà sọ́hùn gbogbo ẹ̀ ah.
Ẹ máa wo ìyẹn, but nǹkan tó fẹ́ mú wọlé fèmí gangan òun ní. Ẹ dẹ̀ mọ̀ pé kò sí bóyá máa dọ́wọ́ tèmi tí kò ní dọ́wọ́ tí yín náà. Kí la wá ń sọ?
Mama, ṣé Tina àti Fọlákẹ́ ó jẹ́ kẹ̀mọ́ pé àwọn travel ṣá?
Surely travel without my permission. Gbogbo nǹkan tó ń ṣe lọ́hùn yẹn mi gan ni mo fún wọn ní information tó máa lò.
Really? Àwọn ti fẹ́ ṣàbòsí.
So èyí lẹ fún wọn connection, wọ́n dẹ̀ wá ń ṣe packaging fáwa bíi pé Ọlọ́run bíi pé àwọn náà lọ gbé connection yẹn wọlé.
Wọ́n package kẹ̀. Bí mo ṣe connect ẹ̀yin bíbá ni mo connect àwọn lọ́wọ́. Wọ́n lè ṣe kọ́kọ́ lẹ́yìn mi.
I trust you.
So, mama, time wo nálẹ̀?
Ah! Kò sálẹ̀ o, òru ni o, àwọn people máa dé láti 2 a.m. ló máa land, ẹ mọ̀ pé international runs ń dálẹ̀. So ó yá, ẹ tètè múra, èmi gan bí mo ṣe wà yìí, mo lọ change room, everything.
Kò sí problem àti rẹ̀.
Èmi ìyá ẹ̀ nígbà ṣe èmi gan máa bá yín ṣe. Bẹ́ẹ̀ ni ẹ máa mú tí.
Ìyá wa ò fẹ́ gbà o. Ó bẹ̀rẹ̀.
Susie. Ó ga ọ.
Drink ẹ. Àbó mu drink mọ́ ni.
No, ah, yọ ṣo mọ ọ̀rẹ́. Mo ní kí n fi sùúrù ṣe ni kó má lọ fi pé.
Mo jẹ́rìí No, no. Feel at home. Tó ń ṣàlejò.
It's good to see you.
Yeah, same here.
Honestly, you're looking good.
Am I? Oh. Gbogbo ìlú ilé jàre.
Mo fẹ́ lè máa wo ìwà rẹ̀, eyín ti exfoliate pa.
Ah, jọjọjọ, bí mo ṣe wà yìí, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé mi ni o. Because ọwọ́ táwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa ìtọ́ ń gbé tí yóò bá dúró dáadáa máa gbáyàn sí ẹgbẹ́ mi lẹ́yìn kẹ́ni bọ̀dọ̀ gbá mi sí anywhere because àjọ máa rọ̀ kẹ́ni táwọn yìí I ain't going nowhere.
Àwọn ọkùnrin kan àdúró. Wọ́n pé àwọn gan àbájá lọ, àwọn náà lọ gym káwọn lọ gbà wọn lọ́wọ́.
Ẹ bó ṣe wà ní.
Ṣé kí ló ń ṣẹlẹ̀? Ah, jẹ́ kí n máa sọ̀rọ̀, ṣé ọmọ àgbọ̀n mi kó má lọ fọ́gùn mi lórí.
Ta ló fẹ́ fọ́ bí wọn lórí? Dúnadúnà gbá ló wọ̀lú iná tí mo ṣẹ̀ṣẹ̀ rí eléyìí.
Okay. I know you're gonna get angry, but I came in like a week ago.
One week ago ni wọ́n ti dé ìlú tó dẹ̀ yọjú sí mi. Ẹ pàdé mi o.
Susie máa jù. Mo ṣe dé, ìwọ náà mọ̀ sí. Mọ̀ wọn láti second week tó máa wá, gbogbo ọ̀rẹ́ wọn pátápátá wọ́n fẹ́ kí n rí. Àti pé mo ní mọ́mí ẹ̀ wò kí ní ti ná mi lówó.
Because all our friends tá a bá ń lọ, you must give them some.
Of course. So lọ́rọ̀ kan ṣáà, kókó take care family kó tó kọ́ our friend.
No family ni wọn náà, Susan. Susanna, ṣọlá ṣọlá ti tàkọ́sọ́ pẹ̀lú ọkọ̀ ẹ̀ tó ní pé no ní I'm not Susanna, I'm Susan.
I'm Susan, yeah. Má bà má drag orúkọ.
Ó pẹ́ tó ti lajú òṣì kan tí ó mọ̀ sí.
It's true na Susan, Susan.
Ó tó ṣe gbọ́.
Òun ni Susanna, máa bọ orúkọ mi jẹ́.
Ọ̀rẹ́ mi, báyìí ká sọ̀rọ̀ fọ̀rọ̀ lẹ́ o, àní ṣé èèyàn wà nílé?
Kò sẹ́nibọ̀dì. Àṣé inú ilé ìjọ kí ló dé?
Ṣé o ń tàn mí ni? You want to tell me now pé o ò tí ì marry?
No, I'm not married.
Really?
Yes, really.
Bó ṣe já tó èmi ti fi pé wa ti wá ọ̀bọ kan tó kàn máa command ẹ̀ pé.
Excuse me. Marriage ń ṣe nǹkan tí nǹkan máa dive into like that. You need to be ready. And I am ready.
I need to be educated on this.
No, that, but I mean, ó yẹ kó mọ̀ náà. Tí mo bá fẹ́ wed, ó máa tí màá mọ̀ pé mi ò gbòòrò mọ́. But for now, mo ṣì wà ń gbòòrò.
Well, àwa ti wá kan ṣe. Àwa ti akátá kan lè mi rọra maintain pẹ̀lú.
Ẹ ṣe lójú ara ẹ ṣe wọn náà máa rí ìgbà tó máa rí àkàtà.
Kí wàá ni mo ṣe? Mo má rí nìyẹn náà.
Bó bàbá gbàgbé ẹ̀ jàre fọ̀rọ̀ lẹ̀ wò ó gbala mọ́rísìn tẹ̀ ṣe ń fa kàtà ó yìí máa fẹ́ black èèyàn dúdú bí tèmi báyìí.
Ah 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 ah, why are you talking like this? Ó yẹ kó pé ṣé bẹ́ẹ̀ náà bí mi sí. Ṣé torí pé wọ́n bí mi síbẹ̀ ni?
Oh, I'm sorry.
Èmi ti ní ìwé kémi tó lọ bẹ̀ o.
I know, but the thing is, o ò lè gbádùn òyìnbó tó bá fẹ́. Báwo ló ṣe máa ṣe dáná fún ẹ?
Ọmọ kì í má tẹ̀ mí ìgbádùn ẹ̀ o. Bí kí n dé láti ibi iṣẹ́ kó ti rẹ̀ mí, màá rò pé mo wà láfíríkà. A kún gbọ́. Baby, your food is the microwave.
Ó tiẹ̀ ṣe ń try àtẹ tó bá tiẹ̀ sí pé oúnjẹ wà microwave.
Lẹ́yìn máa gbọ́ tí máa tún wá dé microwave, kí ni màá bá ń bẹ̀? Mo lè bá cake.
Kí ló expect? I mean from òyìnbó.
Màá ní mo kú o.
Ó kú kankan kò sígbà tó ní fẹ́ dúdú dúdú ló máa fún ẹ ní gbogbo oúnjẹ wa yẹn.
Ó lè kó greens jọ.
Ìwọ náà rí gbogbo gẹ̀ bó ṣe wà ń bẹ̀. Àwọn kan tó máa jẹ́ kó stable dáadáa nìyẹn, kó jẹ àmàlà, kó jẹ iyán, kó jẹ bà.
Ká má fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ọmọ ara wa bẹ́ẹ̀ ti kún un.
Ẹ bóyá ara bá kúrò rẹ̀ dánù.
Àwọn ló àwọn ṣe máa dọ̀ kí ló ń ṣe ẹ́ lẹ́sẹ̀ ẹni pé òjà. Bá mi tó bá gbé sọ́mi kó bó ṣe wà ẹ́ máa lù ẹ́ sọ́dọ̀ ni.
Láti yọjú àtijọ́ wa ó bí àmì ìgbé súnmọ́ nígbà.
Ayọ̀ o fresh tó ìgbà yẹn, òun ipò ti fresh gan sí ni.
Gbàgbé yẹn jáde gbójú kò lára tèmi, àwọn bàbá ẹ̀ lèmi ń dín pẹ̀lú. Yes, but tó bá gbọ́rọ̀ wọn ni àwọn ọmọ mi pọ̀ ńlẹ̀ wà ná ọmọ ètò ohun ẹ̀ ní ó yẹ.
Ó yá gbọ́mọ fún mi, gbọ́mọ fún mi, gbọ́mọ fún mi.
So but presently gbogbo wọn ò sí ara wọn ti jáde, but not to worry, má bẹ́ẹ̀ pẹ́. Ó tiẹ̀ ní particular one, òun ò tí ì já bẹ́ẹ̀ ni ó ṣe fẹ́m dáadáa. Mo fi pé yẹn gangan ni tọ́wọ́ bá bà wá wà á mọ̀ pé ó fọwọ́ kọ̀ọ̀kan.
Ó dá mi lójú pé ó lè fún mi lẹ́ṣà.
Of course.
Ọmọ tó bá dà èyí tí ò ń ṣe púùlù.
Kò tiẹ̀ sí ètò jẹ́sà ní gbogbo àwọn ọmọ mi, but ọkọ̀ fẹ́m jura wọn lọ ni.
Orí
Nǹkan àwọn kan ti ń ṣiṣẹ́ ti pẹ́, àwọn kan wọ́n wà medium, àwọn kan ṣe ní òun tẹ́ pé tí ẹ̀ ní wọ́n tẹ́ pé ṣọmọ tí wọ́n kò bá débẹ̀ wà mọ̀ pé ẹ́ wọ́n máa dá ẹ padà báyìí ni.
tí èmi fẹ́ máa sweat. Mo fẹ́ kó ṣe pé tí n bá débẹ̀. Ṣùgbọ́n báwọn kan wà tó yẹ pé
Àló ti di dandan. Ó ti yé ó mọ òun náà pè ní fẹ́m fẹ́m ẹ tó máa dá ẹ padà, ó ti yé ẹ pàdé mi.
mo fẹ́ sweat. Ò ní kú fún mi, ò ní kú fún mi.
Jẹ́ ìpè, jẹ́ ìpè, jẹ́ ìpè.
Pé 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 àbí kí n bá ẹ load phone ẹ.
Load phone. Kó tó máa gbà lọ́wọ́ tí ẹ gbá gbé yẹn dáná fẹ́ bá recharge phone àbí kébì kan tún recharge phone ẹ̀ ìkan tó máa wá ń bí ìkan tó máa fẹ́ mi pọ̀ o recharge phone ta ni recharge phone ta phone anytime anytime tó wà mí bá gan mi lè ló tán in the next tí mo ní over 200 and something, kí ló ti fẹ́ rà sí mi.
Really? Kí ló fẹ́ sọ̀kan tó fẹ́? Sọ̀kan tó fẹ́? O ò lè change. Èèyàn tiẹ̀ máa ń change pé àgbà ti dé kéèyàn change, ìwọ ò lè change.
Àgbà olóde, I'm very young.
Okay, you are young, I know you are 25.
Ìmọ̀ bínú torí Ọlọ́run níṣẹ́ pèmí náà ni mo ṣe kí n máa.
Ẹnu òṣì sanjọ́ láti ìgbà tí mo ti pè, ṣó mo nǹkan tí mo pè é fún ṣá? Ó ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀ nsìn. Ṣó mẹ́ tó dá dúró síbi báyìí lóyìnbó fẹ́ rí wọ ìwọ wá kípẹ́ iná kó dúró síbi báyìí.
Mọ̀mọ́ ìmọ̀ bínú, mọ́tò kí mo fẹ́ wọ̀ yé ní ti kún, mo ṣe kí mi dá máṣíìnì dúró rè ní bóyá gbé mi dé iwájú ilé. Ìjọ torí Ọlọ́run ayé rí ní bàjẹ́.
Dọ́nà public transport ló fẹ́ lọ wọ̀, bus ló ń dúró kó kún.
Ọ̀hún yìí kó yẹ́lò ni òun ni mo fẹ́ wọ̀.
Ìwọ fẹ́ wọ bus, kí ni nǹkan tí mo sọ fún yín? Anytime tí a bá ti jáde pé kẹ́ máa wọ̀. So o ò lè order Taxify, ọkọ̀ wọ Uber, ọbọ̀ tẹ pé àwọn mọ́tò, àwọn cabs tó kọ̀ máa lọ lójú ọ̀nà tó máa dá dúró, o ò lè wọ yẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ dúró lọ́tò, àbí ṣé o fi pé kan tó fi ṣe big girl nìyẹn ni?
Ẹ ṣe bí iye ni ìmọ̀ pé ká bá ti ọ́dà fún à ń gbé 2,000 àbí 3,000 wá.
Ah.
Ìyẹn náà ni dẹ̀ sọ fún wa wípé ká mọ̀ fi ọwọ́ mẹ́wàá wá jẹun.
Shut up! Shut up! Tí máa ní má fọwọ́ mẹ́wàá jẹun, ṣé bíi 30 tó máa gbé ni? Oh my days. Ìdí táwọn tó kú ẹ ṣe máa ń bu ẹ all the time yẹn. Because ìwà ìdọ̀tí ló máa wò. Ẹ́ ọ̀nà tó fẹ́ fi ṣe oríire dà. Èèyàn wẹ́lẹ̀ tó ti di ìlú òyìnbó, ìwọ lọ́wọ́ làwọn nífẹ̀ẹ́ sí.
Ó wá dá ẹni náà dúró síbẹ̀ látẹ̀kọ́, ó ti lọ.
Ibi bá mi pè pé mo ti dé ìjọ.
Kí n bẹ́ẹ̀ pé Ó máa padà bọ̀ àbí?
Ìjọ inú bínú.
Anyway, ọlọ́mọ ẹ̀ kò lose opportunity.
Ọlọ́run máa jẹ́.
Ọlọ́mọ máa jẹ́. Àyè mi máa wọ́n ṣe máa hook yín up later o. But àwọn nǹkan kéékèèké tó ní láti package rẹ̀, òun ló ń ṣe tó fi ń wọlé yìí o. Tí ọwọ́ ọmọ ẹ̀ bọ̀ aṣọ. Ṣaléwá, Ṣaléwá, mo ní kó fi àwọn tó kù ẹ̀kọ́ fún wọn ṣe àwòkọ́ṣe. Máa wo bó ṣe ń ṣe kí wọn náà máa ṣe bẹ́ẹ̀. Má jẹ́ kí olóore sá fún ẹ. Èmi ṣe tèmi o, mo ṣe ti tèmi. Kó wájú mi darí ojoojúmọ́ máa ṣe máa kúrú máa ga, máa kúrú máa ga nìyẹn. Mi ò nídìí ìkúnlẹ̀ ìwà ẹni kó change. Push yourself up. Level up, level up. Wo ń wò. Kó wájú mi please. Embarrass yẹn lójoojúmọ́. Embarrass ara ẹ̀ ló embarrass ara ẹ̀ ló embarrass.
Wọ́n pè ẹni tí sí ṣáléwá, inú rẹ̀ ń dùn ṣáléwá, ìwọ lọ́mọge ṣáléwá.
Suzy ti sọ̀rọ̀ ẹ fún mi. Ó léèyàn dáadáa ni ẹ. And ó sọ fún mi pé ọmọlúàbí ni ẹ tó mọ̀ wá, tó dẹ̀ mọ̀ ṣe. So mo dẹ̀ wò pé ọmọ tó dáa báyìí tó ń ròyìn ẹ̀ fún mi, ó yẹ kí n pàdé ẹ̀ náà, kí n mójú ajé kò ní sọ. Mo ṣe wò pé kí n meet ẹ, kí n náà fojú gan ní nǹkan tó dáa.
Ẹ̀wò bọ̀dọ̀ ìlú òyìnbó àdá fún yín.
You said?
Mi ìwò bọ̀dá ìlú òyìnbó á dáa fún yín.
Oh.
Ṣé rí gẹ́gẹ́ bí wọ́n ti sọ̀rọ̀ mi fún yín, bẹ́ẹ̀ náà ti sọ̀rọ̀ tiyín náà fẹ́mi náà. Ṣé ń rí ìmọ̀ kẹ́mi kan mi fẹ́ ni pé àti ìlú òyìnbó ni ti dé, kí nǹkan bá mi dáńlóòdù gbogbo èèyàn peace rìn ìlú òyìnbó, kí kan máa kó fún mi, kí mi máa dà sórí fóònù mi, kí wọ́n máa fi hàn bẹ́ẹ̀ pé ah, boyfriend mi rèé o, ọkọ mi rèé o. Ah, ìwọ ẹ̀sìn kankan kí n fẹ́ ṣe o tẹ́ mo ṣe wà á. Ṣé rí bí kí n sọ̀rọ̀ dé, ó ti yé mi, mo dà á fún yín tán láti ìbẹ̀rẹ̀ títí dópin. Ìmọ̀ orúkọ máa ń pè mí ni àyè mọ̀ ọkọ ni ẹ mọ̀ ọmọ kékeré èdè mọ̀ àgbà. Ibi kí n bá ti fẹ́ fún mi ni mo ti ṣe kí ni mo ti gbé fún yín. Bí àkàrà bẹ̀rẹ̀ láti inú mọ́tò àbí àkànfà kínní sẹ́yìn bẹ́ẹ̀ ni.
Ah, ah, Irọ́, irọ́, kò le tó yẹn, kò le tó yẹn. There's a total difference between your look and your language.
Kí ni sọ?
Ah, mo ní pé àwọ̀ ẹ bó ṣe wà ó bá èdè ẹ mu dáadáa.
Àpò rẹ̀ ká bẹ̀rẹ̀ láti bẹ́ẹ̀ ni.
Irọ́, irọ́.
Àkànfà kínní ní sẹ́yìn ni. Ó ti yé bẹ́ẹ̀ ni.
Kò need, kò need.
Pápápá.
A lè ṣe báyìí. Èmi ò ní ṣe nínú hòtẹ́ẹ̀lì àbí nínú mọ́tò. Mo fẹ́ kó mọ ilé mi ni. Yeah, you need to come to my house.
Hòtẹ́ẹ̀ wo ni dé sí? Hòtẹ́ẹ̀ ní dé sí torí mọ̀ pé ìyìn ará ìlú òyìnbó hòtẹ́ẹ̀ ni máa ń dé sí.
Irọ́.
Ìyìn ìfi àwọn ìyìn mú alọ́nu lérin.
Irọ́, irọ́, mi ò fẹ́ ṣe lólótẹ́ẹ̀lì. Mo fẹ́ jọ èdè ìlú wo ló ń sọ yẹn?
Èdè Ìjẹ̀ṣà ni.
Oh.
Èdè ìlàkì rẹ ni.
Ah, oh, very èdè yẹn fine gan. Èdè yẹn sound nice.
Èdè Ìjẹ̀ṣà ni ṣé gàrí ṣeun.
Yeah. So má worry, mi ò fẹ́ gbé ẹ lọ sọ́tẹ̀ẹ̀lì. Máa mú ẹ lọ lé ni.
Ah, yẹn ni dùn o.
Ayẹ́ká.
Kí bá ti mú mi lọ lé mi náà, mú mi lọ lé mi, máa lọ fi hàn yín òbí mi pé ah, ọkọ mi rèé o, á gbé mi níyàwó o, á gbé mi lọ lóyìnbó o, màmá sanwó síyan kí n máa ná níbẹ̀ nìna.
Pounds là ń ná.
Ah, my pounds màmá send síyan òbí mi o. Ìwọ ìdí wọn rìn.
Okay.
Ah, kí orúkọ rí ná?
This your look is so so distinct from your.
Kí ni sọ?
Ẹ mo ń kí ẹ ní pé look ẹ ó bá èdè ẹ mu.
Ṣé?
What a distinction. Wow. Báwo lẹ everything?
Dáadáa ni, dáadáa ni.
Ṣó dẹ̀ ti jẹun?
Ah, ó ti jẹ́, àmọ́ kí n bá bẹ́ẹ̀ gbé mi lọ ibi ọtí ìjọ nǹkan tí mo yẹ kó máa ń dàbí irun.
Ok, jẹ́ ká ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, jẹ́ kí n gbé lọ bí tán ti ń jẹun.
Àríyá ń gbé mi lọ. Kíní ni mo fẹ́ mo yẹ kó dàbí white nìkan máa fi sí bí mu.
Oh, yogurt tàbí ice cream?
Yẹn ni náà ni ice cream. Ah, mo bá rí sẹ́mi tutù. Ah, hey. Kórìkọrí náà.
Àjọkẹ́ lórúkọ mi.
Ọ̀gá. Fine boy. Fine boy.
Ṣaléwá, ọmọ tó fine. Listen, babe. Mo fẹ́ kó ká tó bẹ̀rẹ̀, tó bá lè bá mi ṣeré dáadáa tí mo dẹ̀ wá òkè pẹ̀lú ẹ̀, ah, ibi ni màá kú sí. Torí mi máa ń like àwọn ọmọ tán lè ṣeré dáadáa. Ṣọmọ lollipop sweet ọmọ máa ń láì.
Onígi ni.
Exactly, onígi. I'm so crude. Tó bá lè lá mi bẹ́ẹ̀, ah, máa tọ́jú ẹ̀.
Bí bó o ṣe ń gbégi dání ni.
Wàá gbégi dání ni.
Ah, kí ni ìnígi?
Ẹ wàá figi ṣeré.
Wàá gbé dání. Ah, hey.
Wàá fi dára tó wú ẹ, ó tún lè dín bẹ́ẹ̀ nípò di máìkì mú. Wàá tún fi kọrin.
Àgbàmú. Ah, hey.
Tó bá lè ṣe yẹn fún mi, ah, máa tọ́jú ẹ.
Hey, ayé bọ̀dá bàjẹ́ lálẹ́. Wọ́n bínú.
Má jò bàjẹ́.
Ìwọ ṣe èrè. Ọ̀rẹ́ lóyún. Ṣe eré kí màá ṣe fún yín. Ẹ̀rù á bà yín. Ah, eré kan ṣe fún yín láyé rẹ̀ látijọ́ tó ti bí yín.
Okay.
Màá ṣe fún yín. Mo kàn gbọ́n ya akátá ni mí fẹ́. Mi akátá níyàwó rin.
Eh, yes.
Ah, mo dẹ̀ gbọ́ pé yín akátá ni máa ń ṣeré gan.
Ah, wọ́n kò.
A lè ṣeré tèmi sálẹ́wé lébòlò. Ah, yín yín mú. Ṣé eré kí mo bá ṣe fún yín? Nígbà mo bá ṣe fún yín tán, ìyá gbàgbé ìlú orin. Yín ní padà lọ sí ìlú òyìnbó mọ́.
Ah, irọ́, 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 jẹ́ kí n padà. Ìyàwó àtàwọn ọmọ wa ń bẹ torí Ọlọ́run, jẹ́ kí n padà.
Ẹ ṣe bí iye ni mo sọ mo wò pé kí n máa bá ìyẹn náà ṣeré ní ìlú náà.
Ẹ ó yá, jẹ́ ká bẹ̀rẹ̀ náà, jẹ́ kí mi.
Irọ́ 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 irọ́, ìmọ̀sùn lé mi lórí já ìmí ìfẹ́ tí oníṣùṣù lè ǹjẹ́ kémi máa bọ̀ lókè.
Wàá wá sókè. Ó ti fẹ́ nìyẹn.
Ọ̀ ah, mo sì fẹ́ lẹ́yìn ilé náà wá ṣe tí màá wà ní ibẹ̀ ìyá wà lẹ́yìn mi.
Ó yá, ó yá. Ó yá, fún mi jẹ, fún mi jẹ, fún mi jẹ.
Ẹ ò rí Ṣaléwá elébòlò tó ń pín fún gbogbo àwọn boys kiri. Ṣaléwá abúlé elébòlò nígboro. Àní Ṣaléwá lábúlé o, elébòlò nígboro. Òróróróróróróróró. Òrárárárárárá. Ẹ ò rí Ṣaléwá elébòlò tó pín fáwọn boys kiri. Àní máa ṣàwọn Ṣaléwá, wọ́n pè é ní Sisi Ṣaléwá, inú rẹ̀ ń dùn Ṣaléwá, ìwọ lọ́mọge Ṣaléwá, fún gbogbo wọn Ṣaléwá, fún àwọn boys Ṣaléwá. Àbàṣà mẹ́ta tẹ́ kò bọ̀ Ṣaléwá o Ṣaléwá. Ó lélele òróróróróróróró. Òrárárárárárá. Ọmọ Ṣaléwá elébòlò yóò yẹ pín fáwọn boys kiri. Òróróróróróró. Òrárárárárárá. Ẹ ò rí Ṣaléwá elébòlò tó ń pín fún gbogbo àwọn boys kiri. Ṣaléwá abúlé elébòlò nígboro. Àní Ṣaléwá lábúlé o, elébòlò nígboro. Òróróróróróróróró. Òrárárárá.
Ọmọ bọ̀bọ́ ọmọ tí mi bá mi jẹ àbí èmi Ṣaléwá kọ́ ni. Kàn bá sọ pé èmi Ṣaléwá fall in love, mo máa jiyàn rẹ̀. Mímọ̀ wá mọ̀ nǹkan kí mo rí lára bọ̀bọ́ gan o. Mo mọ̀ tí mi láìkì rẹ̀. Tí mi wà ní fi iṣẹ́ ẹlẹ́bẹ̀ẹ́. Ah, Tòkunbọ̀ á máa tọ́jú mi kí mo bá fi ilẹ̀ kí mo bá dẹ̀ fẹ́. Olúwa kọ́ mi mọ̀ ọ́n ṣe o.
Ó gbìyànjú.
Ah, mo gbìyànjú kẹ́ pẹ̀lú nǹkan tí mo ṣe yẹn.
Kó o ṣe ọmọ rẹ ó sì kankan kí ni ọ ó sì kọ̀ọ̀kan tó mo sì wá mo sì fẹ́ ṣe sí.
Ẹ́ pẹ̀lú nǹkan tí mo ṣe yẹn.
Ọ̀hún ara mi ti wà lọ́nà. Mi ò ṣe kọ̀ọ̀kan yìí pẹ̀lú gbogbo nǹkan ó sì.
Ok, èmi náà wà lè fún ẹ. O kàn fẹ́ ṣe mí jàǹbá bí mi ṣá.
Mi lè sọ ní jàǹbá máì mo sọ fún ọ wípé òun fẹ́ dáwọ́ lé e àfàìmọ̀ Kẹ́mi rẹ̀ mọ́ bọ́ sí.
O tó bá tiẹ̀ lè bọ́ kó bọ́.
Kẹ́mi rẹ̀ kàn lè bọ́ sí i tó ló wúlò fún mi.
Eléyìí máa ṣe pa ni máa fi jẹ́ pé bàbá wèrè lèmi náà.
Èwo tún láti pa mi.
Ah, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Kò sí ọ. Wo wò sórí lọ́tẹ̀ tí mo pe lálàkọ́kọ́ èmi ni mo wà lórí rẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ìwọ la wà lórí mi. Wàá wá mú ẹsẹ̀ mi méjèèjì níbẹ̀, wàá wá kọ́kọ́ ọ̀rùn rẹ bẹ́ẹ̀. So ìwà jẹ́ máa kàn sálẹ̀ gógógógógógógó.
Ibo ló ti kó àwọn style wèrè tó ń kọ́ mi báyìí?
Èmi mo sọ fún ọ wípé èèyàn akátá kó wà lọ́rùn mú mi ṣeré jù ọ lọ.
Ah, so crude and sexy. Ó yá, ó yá, ó yá.
Kó mi ṣe bọ̀dá mi. Bọ̀dá lóyìnbó. Bọ̀dá lóyìnbó. Bọ̀dá. Ọkọ mi. Ọkọ mi. Ọkọ mi. Ayé mi ti bàjẹ́ wo. Ó pẹ́ kí mo sì ṣe. Ó pẹ́ kí mo sì ṣe o.
Ẹ ra àǹtí, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá àǹtí, níbo ló dà?
Ayé kí mi bọ́ mú nǹkan nu mọ́tò ni.
Kẹ bá wọn mú nǹkan nu mọ́tò. Lẹ wá gbé báàgì yín lọ́wọ́.
Nǹkan mo fẹ́ múnú mọ́tò wà nù nǹkan mo fẹ́ múnú báàgì wà nù mọ́tò.
Nǹkan tó fẹ́, ẹ má bínú, tẹ́ ẹ fẹ́ mú wà nù báàgì nu mọ́tò. Ọ̀nkú tẹ́jọ wọlé ńkọ́?
Àwọn mi sùn lókè.
Wọ́n ń sùn. Ẹ farabalẹ̀ o.
Ọmí sùn.
Ẹ ṣáàjì ń kọ́kọ́ pé wọ́n ná. Àwọn ríǹgì wọn gbé.
Ọ̀hún náà ni mo sọ ọmí sùn. Ǹjẹ́ n sáré lọ bá mú?
Ẹ wá, ẹ wá, ẹ ní sùúrù. Ẹ tẹ́jọ wọlé, àwọn náà rán yín lọ sídìí mọ́tò kẹ́ lọ mú nǹkan tó wà nù báàgì sínú mọ́tò àbí nǹkan tó wà nù mọ́tò sínú báàgì. Wọ́n wàá tẹ̀lé yín, wọ́n wá ti ń sùn, ẹ wá ń lọ nítorí pé ẹ fẹ́ lọ síbẹ̀, ẹ wá gbé báàgì dání.
Ǹjẹ́ n sáré lọ mú mi bọ̀?
Àǹtí, ṣe fẹ́ gbọ́ mi? Tí yín ò ní bàjẹ́, èmi àti yín la máa jọ lọ. Ẹ má bínú ẹjọ́ torí Ọlọ́run. Ẹ kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀? A máa jọ wọbẹ̀ ni.
Ìwọ ìdúró máa yọ yín ní bàjẹ́. Ìwọ mímọ̀ mọ́ èsì mi. Èyí mọ̀ jẹ́ kí n tẹ̀lé lọ sókè. Mímọ̀ bó ṣe ṣẹlẹ̀ èsì mi.
Ẹ ṣe yín fún kí ni? Ọ̀nkú tẹ́ jọ wọlé, wọ́n ń sùn, wọ́n wá ní kẹ́ lọ mú nǹkan wá. Ìgbà tán sùn náà wá sọ fẹ́yìn pé kẹ́yìn lọ mú nǹkan wá.
Nínú mọ́tò. Kan tó sùn náà kí mi lọ nínú mọ́tò lọ bọ́ mú nǹkan wá.
Ẹ ṣe rí àwọn àjọ dénú rúùmù yẹn.
Ìlọ, máa jókòó dé yín síbẹ̀.
Irọ́ èmi
Ìlọ.
ṣe wà òkè. Ẹ́ ìran yóò ní jẹ gbèsè. Hòtẹ́ẹ̀lì mo ti ń ṣiṣẹ́, mi ò tí ì ríṣẹ́ méjì.
Bọ̀dá ìwọ, ibi kọ̀rọ̀ dé dúró, orí burúkú ní báyìí.
Àmín.
Máa pẹ̀rẹ̀kẹ́ mú ya. Olórí ní gbèsè rí ṣe ìwọ mímọ́ ọmọ èsè mímí o.
Àmín, àmín, àmín. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mímọ́ ọmọ, mímọ́ ọmọ o, mímọ́ ọmọ, mímọ́ ọmọ, mímọ́ ọmọ èsè mi.
Ẹ mọ̀ mọ̀. Ẹ mọ̀ mọ̀. Ẹ wọlé síbi tí wọ́n. Màá kó gbajúmọ̀.
Ǹjẹ́ dúró síbẹ̀ kí
Màá kó gbajúmọ̀ yín o, mi ò mọ láì dá o. Màá kó gbajúmọ̀ yín nísìnyí, mi ò mọ bó ṣe ń ṣẹlẹ̀. Gàrà gàrà, my friend.
Ṣaléwá àbí kí ni wọ́n ń pè ẹ́? In fact, mo bẹ̀ yọ̀ gan. O ní láti dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá àti Ọlọ́run wípé ó kó ẹ yọ nínú wàhálà tó wà yìí. Sórí ìwádìí tí àwa ọlọ́pàá ṣe, ó fi hàn wípé o ò mọ nǹkan kan nípa ikú olóògbé Mr. Tokunbo. And also, o ní láti dúpẹ́ lọ́wọ́ Mr. Shiji. He's the brain behind it. Ó lè ká mọ̀ wípé ikú tó pa Mr. Tokunbo has to do with the heart problem ni wọ́n ní. If not for him, wọ́n máa jìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí tí wàá jẹ́ kárakára. So in that case, kó o kí Mr. Shiji dáadáa tó ń yọ ẹnu ewu tí o mọ̀ díẹ̀ rárá yìí. Irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí tó mọ̀ kankan pẹ̀ ló ń gbé ẹlòmíì dé ọgbà ẹ̀wọ̀n tó dẹ̀ ń serve jail sentence. So please, mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ gangan. Àwọn gangan ni olórí ẹ. And my advice to you, gbogbo ìrìnkúrìn tó ń rìn, máa jáde lọ́sàn-án, máa jáde lóru, Gbogbo ìrìn rádaràda lọ́sàn-án lóru tó ń ṣe káàkiri kò lè help ẹ. Gbogbo tó láǹdẹ̀ sí báyìí.
Tẹ́ ẹ bá rìn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ kò ní ṣẹlẹ̀ sí ẹ. I hope you understand that. Thank you very much. Mr. Shiji. Thank you.
Arábìnrin, àlátẹ́lá yẹn ó nítumọ̀. Ọkùnrin tó yọ yín ní ewu lójú àlá yẹn, òun ló lè yọ yín nínú iṣẹ́ ìdọ̀tí tẹ́ ń ṣe yìí. Àǹtí, ẹ jáwọ́ nínú iṣẹ́ ìdọ̀tí tẹ́ ń ṣe kẹ́ má bàa parun.
Má ṣe mí lákìsà ẹlẹ́gbin. Mo ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi.
Èṣù ló mú mi dẹ́ṣẹ̀. Ẹ ṣe pé mo fẹ́ràn rẹ̀.
Ìgbà ìmọ̀ mi má jẹ́ kó pa mí lẹ́kún.
Èṣù ló mú mi dẹ́ṣẹ̀.
Bàbá foríjì mi.
Ẹ ṣe pé mo fẹ́ràn rẹ̀.
Ìgbà ìmọ̀ mi nìyẹn.
Ìwọ Ọlọ́run, kí lẹ́ṣẹ̀ mi, dáríjì mi.
Ọ̀rọ̀ ayé mi dọ̀wọ́ rẹ̀.
Èṣù ló mú mi dẹ́ṣẹ̀.
Jọ̀wọ́ jẹ́ káyé mi gba ọ̀tun.
Ẹ ṣe pé mo fẹ́ràn rẹ̀. Ọlọ́run dáríjì mi o.
Ohun tá a fáyé ṣe,
Dáríjì mi, àánú ni mo tọrọ fún.
àṣebó pẹ́ bóyá bó dọ̀la,
Gbàlà, ẹ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà yín.
yóò padà jẹyọ bó jẹ́ rere tàbí
Bíbélì sọ pé àwọn ènìyàn sì ń ṣègbé nítorí pé wọn ò ní Olúwa. Ẹ gba Jésù ní Olúwa àti Olùgbàlà yín.
ohun tá a bá ṣe la ó gbà.
Ẹ rí mọ̀dájú pé ayé yìí máa da. Ẹni tí ọ̀rọ̀ bọ̀ bímọ bímọ, ó ṣe kókó bọ̀dá. Ẹ wá síbẹ̀, ẹ máa rí ìyanu Ọlọ́run.
Padà wá
Ẹ wò bẹ́ẹ̀, àdírẹ́sì wà bẹ́ẹ̀.
Mo fẹ́.
Ṣaléwá Elébolo. Ojú mi ò gbúdọ̀ ọ̀tọ̀ mi jẹ náà. Ṣaléwá Elébolo, right?
Irọ́ o, mi sì sàléwé elébòlò mọ́ o. Ìgbà ìmọ̀ rẹ̀ ni tó ti yẹ yín sẹ́ni nísìnyí orúkọ mi ni ilé máa pè mí ní Sista Rebecca.
Sister Rebecca.
Bẹ́ẹ̀ ni.
Jesus, I'm sorry. Sister Rebecca.
Bẹ́ẹ̀ ni sá.
Wow. People change. Like, really?
Bẹ́ẹ̀ ni sá. Sẹ́ẹ̀rì, Ọlọ́run nílò ayé rin èsì ṣòro kí n lè gbé wá fún Ọlọ́run, òun la gbà yín tó ti yẹ yín. Bẹ́ẹ̀ ni, torí òun lọ́ba àwọn ọba, òun lolúwa àwọn Olúwa, òun lọ́ba lánàá, ọba lónìí, ọba títí ayérayé, òun lọ́ba má fi ìkan gbà kan lọ́wọ́ ènìyàn tó ti yẹ yín. Tó mo fẹ́ kí n fi ayé rin fún Jésù, torí èsùn kan ká mú wáyé dẹ̀ sùn ká mú lọ tó ti yẹ yín. Mẹ́ẹ̀ máa sọ jù bẹ́ẹ̀ ni lọ. Mo dẹ̀ gbàládùra pọ̀ Ọlọ́run á ràn yín lọ́wọ́ kí n lè wá sí prógráàmù kí mo fún yín.
Program again?
Bẹ́ẹ̀ ni.
Okay. Kò sí problem.
Èsì wa la máa máa retí rin.
Yeah, màá try láti wá.
Ọlọ́run wà pẹ̀lú rin, á wà pẹ̀lú family rin.
Sister Rebecca.
Rebecca. Bẹ́ẹ̀ ni. Kí ní nice day.
Ah, tẹ̀yìn náà.
Ìgbà Jésù gbọ́ lórúkọ àti olùgbàlà rí, òun ló lè gbà yín nínú ewukéwu kí n bá bára rí. Jésù ló lè ṣe é, òun lọ́ba àwọn ọba.
Mo bẹ́ẹ̀ sọ olóòní gbọ́, mo tún bẹ́ẹ̀ sọ sọ pé òní gbà. Tí n bá tiẹ̀ wá sọ pé kó lọ mú ìyàwó wálé, tí n bá ní kọ́ mẹ́ni tó máa fẹ́ wálé, ẹ̀jọ̀ ṣáṣáwó ni mo ní kọ́ ọmọ ìlọ mú wálé. Ah, torí mi ò rò pé mi àti ẹ jókòó aṣọ tí mo ní pé anything tó bá rí ní títì ní kó lọ mú wá. Tó bá ti ń di tóbi tí ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé ṣé èmi ni mo bímọ ìṣá, kí mo ti ń finú rògbà tí mo bímọ nígbà tó jáde láti abẹ́ mi tí wọ́n wá gbé káàkiri tó lọ bá mi wẹ̀, mo ti ń wo bó ṣe lè páàsì ẹ̀ tó fi wá bọ́ sí change tàbí tó fi kó má jẹ́ pé wọ́n pààrọ̀ ọmọ ni, because ọmọ tẹ̀mí bí tí mo dẹ̀ bá sọ̀rọ̀ tí mo tọ́ kò ní wò sùsùsù kó jẹ́ pé táàgì nílé aṣẹ́wó ló ti máa sọ pé òun ti lọ mú yàwó nítorí pé mo ní pé kóun lọ fẹ́ yàwó. Are you mad? Are you crazy? Ṣé o kàn ní? Ẹjọ́ báwo ni mo ṣe tó mọ èyí tó ṣe wá di dìdìrí mọ́ mi lọ́wọ́ tó ti wá dìdàkudà that you cannot take one decision of taking a woman yourself, so I have to do it. Èmi náà ni mo tún bá tó ká kúkú ni mo ti mọ̀ ní kí n ti lọ mú ìyàwó wá fún ọmọdé jẹ́jẹ́ jẹ́jẹ́.
Má ṣe bí àwọn ará
Bóyá kò bá dà o, bóyá kò bá dà, ọmọ yìí bá mi lórúkọ jẹ́, ṣíjí bá mi lórúkọ jẹ́.
But really, Ṣíjì, kí ni problem ẹ? Kí ló dé tó yẹ pé gbogbo nǹkan tí ẹ báyìí lódì lódì ló máa ń ṣe? O ò ní girlfriend gbà tó yẹ kó o ní. A tún kó lọ mú ìyàwó wá, o lọ lé aṣẹ́wó.
Ilé aṣẹ́wó ló Ah, yes.
Olóṣó for that matter. Kí ló ṣe ẹ́?
I don't know.
Lè ṣe gbogbo nǹkan tí ẹ òdi ọwọ́ ni.
Ṣeré mọ́mi, mi ò. I don't even understand what is going on anymore. I don't. Why must everything be about you both? I don't understand. Why? Ṣé ti fi ọjọ́ kan yìí ti consider feelings mi rí? Have you ever considered my feelings as your son? You don't. Ẹni kò lè sá, o lè sá. Ẹni kò lè ju tọwọ́ lọ tuntun, kí lè ti fẹ́ kó lè ṣe? You said Should go and get a woman. I got a woman for you now. She's pregnant. All you can say
You raise your voice. Bring your voice down.
I just beg you, please. This is my life. And Mummy Ṣẹ́mi, ẹ kì í sọ̀kọ́ fún yín lẹ́nu. Mo ti ṣe gbogbo ọtí fẹ́ kí n ṣe. Àtọ́ ní gbogbo tẹ̀sí fún yín lóbi, ó dẹ̀ ti wá lóyún. Aṣẹ́wó ọ̀nà aṣẹ́wó. Please, I love her. Can you just accept that? I love her. She's all I want. That is it. Simple. Are you not my mother?
Ṣé tí mo bá ní pé kò fẹ́yàwó ṣíjì, ẹ ṣé ilé aṣẹ́wó ni mo ní pé kò lọ ni? Ẹ ṣé ilé aṣẹ́wó ni mo ní kò lọ? What are you talking? I'm talking about a woman tọkùnrin kìíní, ìkejì, kẹta, Ọlọ́run wọ̀nyẹn customer tó visit òun nìkan lójúmọ́ kan tí wọ́n ń dà bẹ́ẹ̀. Ìwọ náà dẹ̀ tún bọ́ síbẹ̀, o tún dá tiẹ̀ sí owó ẹgbẹ́ ọmọ wáyé wá sọ fún mi pé ọmọ ọmọ tèmi sí. What I was talking about life, okay, how much sure that my life can ever be seen in that girl, because mi ò rò pé mo lè rí life mi yẹn lára lọ tó lọ fún wáyé. I am talking about so ọmọ ẹ̀ má ba life mi, má padà bá life mi jẹ́ bí ṣe sọ yìí o, má padà bá life mi jẹ́ bí ṣe sọ yìí o. Àbí báwo ṣe fẹ́ pa aṣẹ́wó pé àwọn ọmọ tó bí ọmọ tèmi ni? Are you kidding me right now?
How are we even sure wípé òun ló fún ọmọ yẹn lóyún? How we sure?
Àbí ládùúrú customer, ládùúrú customer.
See, Mom, ṣe ẹ sọ̀rọ̀ mi because I'm not going to sit here and allow you speak ill of my wife. I won't.
Wife?
I am just done here. I am done.
Get out! You are a fool! Animal! Mọ́mí, ẹ bá sọ̀rọ̀ because tí n bá handle ẹ̀, tí mo bá máa handle ẹ̀, máa ṣe léṣe.
Ọmọ ibi tó ti mú obìnrin yẹn ṣá.
Ọ̀rẹ́, kí ni mò ń gbọ́? Etí mi ti kún. Mumsy complain, ẹ̀gbọ́n ẹ̀ náà complain lórí kí ni? Lórí ọkùnrin tó ń fẹ́ Ṣaléwá. Ẹ́ ó ti bá mi sọ̀rọ̀ lórí girl, àmọ́ bó ṣe ń lọ ní ìgboro pápá girl pàjá ni girl náà, she's very loose. Ọmọ tó jẹ́ pé ìwọ gan ti sọ fún mi nípa ẹ̀, tó jẹ́ pé mi tẹ̀lé sọ́nà pàjá ni, òun ló fẹ́ fi ṣaya, òun ló fẹ́ gbé sílé. Bẹ́ẹ̀ mo sọ bẹ́ẹ̀. Mo máa ń bá mi sọ̀rọ̀ náà, mo dẹ̀ máa ń gbọ́ sí ẹ lẹ́nu. Báwo ni màá ṣe máa ń bá ẹ sọ̀rọ̀ tó ní gbọ́ tèmi? It's not right. Let's do things in the right way. Look at me today now. I listen to my parents. Look at everything. Look at all I've acquired in a matter of short while. Kò ṣe making me now. Mo mọ nǹkan táwọn èèyàn ń sán gbòòrò. Ẹ̀ ó ṣoògùn owó ni, ọmọ yahoo ni, kíní kan kíní kan. But it's not so. It's my mother's prayer. Mo dẹ̀ ń gbọ́ràn. Ṣíjì, you can do this. Listen to them. Do what is right. They know what's best for you. Uh-uh. I know you are going to do something right about this. Do something right about this. And I'm trusting you.
Ẹ ọ̀gá, ẹ àwọn tó fẹ́ ra mọ́tò ẹ Lexus yẹn, so wọ́n dúró dè ní ọ́fíìsì.
Okay, come for me 2 minutes. I'll be through now. Ẹ ṣé gan. No problem. So Ṣíjì, bí ṣe ń sọ lọ, it's not supposed to be so. Mo ti gbọ́ ti parents mi and I'm doing very fine. Ìyá yín ọ̀run yẹn ni o. Àbọ̀rọ̀ ní tá bá sọ fún ọlọ́gbọ́n àbí ó ṣe kí ni? Ó ṣe kí ni? Pàdé mi.
Ohun tá a fọ́ni ṣe àṣebó.
Fún mi, hold on now, ní sùúrù now.
Kí ló ṣẹlẹ̀ gangan? What is your problem? Why tó ń tẹ̀lé mi kiri? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Do you know me?
Really?
Yes, really. Ah, kí ló ṣẹlẹ̀?
Ṣé o ti dé gbogbo level báyìí? I said I'm sorry.
Sorry about what?
I am sorry. I'm sorry for everything. Má bínú. Mo mọ̀ pé if you're angry right now, èmi mo fọwọ́ ra mi fa because I have treated you with such disdain. I'm so sorry. Má bínú, mo ṣáà ti ń bẹ̀ látàárọ̀. Má bínú.
Story, that's what you say all the time. Bó ṣe máa ń ṣe nìyẹn tí wàá tún padà lọ máa ṣe gbogbo òṣì tó ń ṣe. I'm not interested. Just leave me alone.
I am so sorry. I am so sorry. See, okay, right now, what do you want me to do? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ láti jẹ́ kó mọ̀ pé I am never going back on my words? I was so stupid.
I don't want you to do anything. I don't want you to do anything. Ṣáà fi mi sílẹ̀. Jẹ́ kí n máa bá tèmi lọ.
Please now, mo ń bẹ̀ ẹ́ nígbà ìmọ̀ ní now, gbogbo ayé, I don't know what was going on with me. Mi mọ nǹkan tó ń ṣe mí lọ́pọlọ, ó dà pé mi, ó dà pọpọlọ mi lọ, mi understand. Má bínú. Right now, I'm ready to make amends. I'm so sorry. Okay, kí ló fẹ́ kí n ṣe? See, right now, if you tell me anything tó bá fẹ́ kí n ṣe láti jẹ́ kó mọ̀ pé I am never going back on my word, I'm ready to do it for you.
Are you serious?
I am serious.
Because mi ò trust ẹ rárá ni. I don't trust you.
I know, Momo, but right now, I am ready to go on a very serious journey with you.
Okay. Just that the only thing you can do to assure me is to barely engage me.
Engage?
Yes.
Engage?
Mm-hmm.
Then, can we do it right now? Like, can we do it right now? See, let me just tell you something. If that is going to my joke, I am serious for you. I can go out and get you a ring, and I'm going to do that right now on my knees. I'm ready to do that.
Are you serious?
Yes, I am ready. See, mi ò mọ̀ nǹkan bí orí mi ò pé ni mi ò understand, but right now I have diamonds with me. So why tí ma ṣe máa settle láti máa wá stones up and down? So I'm so sorry. Now I am ready to do anything for you. Yes, I want you to be my wife. Are you sure? Are you sure?
Má ṣe mí lákìsà ẹlẹ́gbin. Mo ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ìgbà ìmọ̀ mi má jẹ́ kó pa mí lẹ́kún.
Má bínú ọ̀rẹ́.
Mo mọ bọ́rọ̀ ọ̀gá ṣe rí. Tó bá ti rẹ́jọ́ báyìí, wọ́n máa dáyọ̀ dúró, má bínú jọ. Ibi tí
Dọ̀lápọ̀, mo dẹ̀ ti ń dúró síbí by there látàárọ̀.
má bínú, ò ní bínú jọ, má bínú ọ̀rẹ́ mi.
Mo ṣàwọn pé kí ló ń ṣe, kí ló wá lè tó yẹn. Má bínú sí wàhálà, ṣá wá lè máa lọ sí.
Ó yá, ó yá, já lọ.
Ká máa lọ. Ẹ bọ̀ ó tiẹ̀ ṣe bẹ́ẹ̀ nípò rí anything.
Ẹ mọ̀ nǹkan tó wọ̀ kúrò látàárọ̀ náà ni mi ò rí nǹkan kan.
O ò rí anything. O ò rí lè nà.
Irọ́ ni. Ta ni?
Ring, I am engaged.
So,
Hey, guess.
no, for real.
Guess, guess, guess.
Ọlọ́run, mi ò lè guess. Ta ni?
O lè guess. Ṣáà jẹ́ kí n help her out.
Jọjọ.
Ṣíjì.
Irọ́ ni.
I'm serious.
Hey, apẹ́ kó tó jẹ́ òní jẹ́ bàjẹ́ fún rẹ́rẹ́.
Bàjẹ́.
Báwo ló ṣe ṣe?
Mi ò mọ wo, ó kàn déédéé wá ní ẹ kí n forgive òun, òun ti ready láti wà serious, òun kí n má bínú. Mo ní èyí ṣé ló ní àbó òótọ́? Ó wá ní òun máa engage mi, ló bá gbé mi lọ. See what he bought.
Òrùka dé. But this is huge.
Ló bá propose. He proposed right there.
Congratulations. Congratulations, Danny. Ẹ jọ̀ọ́, ìgbà wo là ń ṣe ń sìn?
Thank you.
I can't wait.
Àti ìmúdé tó, àti ìmúdé.
Mo fẹ́ best. Ẹ má jò ó pẹ́, ẹ má jò ó pẹ́, eléyìí ò gbúdọ̀ lọ mọ́, ẹ má jò ó pẹ́.
A ṣe máa decide.
Congrats, my darling, congratulations.
Thank you, baby.
Hey, Olúwa ṣe o, jálọ jálọ, gbogbo fàájì ló kú báyìí.
Jẹ́ ká máa lọ. A máa máa plan o.
Hey, Ọlọ́run ṣe tèmi náà.
Jí mi, ìgbà ìmọ̀ mi nìyẹn. Ọ̀rọ̀ ayé mi dọ̀wọ́ rẹ̀. Jọ̀wọ́ jẹ́ káyé mi gbà ọ̀tun.
Calm down, calm
Ohun tá a fọ́yín ṣe.
down. Ṣé o bínú pé mo pẹ́ ṣá?
Àpẹẹrẹ àbínú tó mọ̀ pé inú tráfíkì náà ni àá sí òun mẹ́sẹ̀ bínú.
Kò tí wọ́n ṣe traffic, mo ní láti lọ sọ́tà àwọn kankan.
Ọ̀hìn jókòó.
Ọ̀nà mo kì í ṣe. Ṣé Ṣaléwá, mi ò fẹ́ kó rí mi bí èèyàn burúkú.
Sá.
Mi ò ṣàṣe burúkú sí ẹ rí.
Àìrọ̀ yìí ṣe burúkú ojú ẹlẹ́dàá rí tó.
So, mo kàn fẹ́ kó understand pé nǹkan tí fẹ́ ṣe yìí àbí nǹkan tí fẹ́ sọ yìí kò ṣe nǹkan tó wá láti inú ọkàn mi, but mo ní láti ṣe because àwọn kan wà tẹ́ pé èèyàn lè change nǹkan tó ti ṣẹlẹ̀. Ṣé rí ọ̀rọ̀ oyún inú ẹ̀ yìí,
Àṣé ọmọ rẹ̀ à.
ó níjọ máa lọ ṣẹ,
Kí ni sọ?
ó máa ṣẹ ní sẹ́. Because ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ti ṣàwọn nǹkan sẹ́yìn, ó jẹ́ wípé àwọn nǹkan wà tó lè change mọ́ téèyàn ò lè change, ó ti pọ̀ jù. So àwọn ìdojúkọ kan tó dojúkọ mí tẹ́ pé ó ju agbára tèmi gan lọ kò lè jẹ́ kí n lè tẹ̀lé nǹkan tó wù mí látọkàn mi, because truly mo love ẹ, but I'm so sorry to do this. Sorry, this is like 40K, if I'm right. Kò try láti lọ get rid to get rid oyún yẹn, then kò fi tọ́jú ara ẹ̀, and tó bá dẹ̀ feel pé ó kéré àbí kò tó, just let me know. Send details ẹ̀ sí mi, I will do the needful. Màá send owó, máa fi tọ́jú ara ẹ̀. But I just want you to forget this. It is over. I cannot continue this. Mo ti jókòó, mo ti rò dáadáa, mo ti rí pé ó máa affect èmi gan fúnra mi. Ṣaléwá, now you are Rebecca, but Ṣaléwá, it's something I cannot change. I'm so sorry. Ṣùgbọ́n, have a nice day.
Ohun tá a fọ́yín ṣe. Àṣẹ bó pẹ́ bóyá bó dọ̀la. Yóò padà jẹyọ bó jẹ́ rere ni tàbí ibi. Ohun tá a bá ṣe la ó bá o. Ìyẹn ogún ọdún padà wájọ́ ní lọ fẹ̀lifẹ̀li. Ìyẹn ogún ọdún Padà wájọ́ ní lọ fẹ́lifẹ́li. Ohun tá fóní ṣe. Ọ̀rọ̀ ìtàn ní bó dọ̀la. Má ṣe mí làkìsà ẹlẹ́gbin. Mo ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ìgbà ìmọ̀ mi má jẹ́ kó pa mí lẹ́kún. Bàbá foríjì mi. Ìgbà ìmọ̀ mi nìyẹn. Ọ̀rọ̀ ayé mi dọ̀wọ́ rẹ̀. Jọ̀wọ́ jẹ́ káyé mi gba ọ̀tun. Ohun tá a fọ́ni ṣe, àṣebó pẹ́ bóyá bó dọ̀la, yóò padà jẹyọ, bó jẹ́ rere ni tàbí ibi, ohun tá a bá ṣe la ó bá o. Ìyẹn ogún ọdún padà wájọ́ nílá fẹ̀lifẹ̀li. Ìyẹn ogún ọdún padà wájọ́ nílá fẹ̀lifẹ̀li. Ohun tá a fóní ṣe, ọ̀rọ̀ ìtàn ní bó dọ̀la. Má ṣe mí làkìsà ẹlẹ́gbin. Mo ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ìgbà ìmọ̀ mi má jẹ́ kó pa mí lẹ́kún. Bàbá foríjì mi.